Tó ti jọ́ lọ pé ṣé ẹlòmíì ò kú mọ́ Nàìjíríà ni?
Àwọn kan ti kú lẹ́nìí.
Àwọn ebi ìgbà tó kú tán, wọ́n rán sí pé Àwùjalẹ̀ náà kú.
Ọba kan náà dẹ̀ tún kú ní Kwara State lọ́dún the same day náà.
Odidi ọba ìlú Ìjẹ̀bú wọn ló kú. Àmì àwọn tó ti kú táwọn kan ti ń sọ pé bóyá Buhari náà fẹ́ ṣe, ó fẹ́ ṣe collation ni lọ́rùn tó fi máwọn èèyàn dání. Bọ́níbọ́ní mo mọ̀ràn mi bọ́ alájì, ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí ẹni pé kò sí ìṣòro mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, bí ẹni pé ìlú ti dẹ òǹkálùkù lọ́rùn. Ibi tó yẹ ká fi strength wa ká fi sọ ọ̀rọ̀ sí, a máa ń fi bẹ̀ sílẹ̀. Èyí tí ò ní mú nǹkan kan jáde, tí ò ní mú impact jáde nínú ọ̀rọ̀ wa lámọ́, nínú ọ̀rọ̀ la máa ń ṣe. Ẹni tí kú, ẹ tá à ń sọ̀rọ̀ yìí, ààrẹ àná ni, ó ti gbé ilé ayé tó lọ ní kó wá gbé. Tọ́mọdé ń ka àwọn ààrẹ tó ti gbé nǹkan rere ṣe nígbà ayé wọn, ààrẹ wọn máa ka ààrẹ Buhari mọ́ torí pé wọ́n ṣèjọba ológun.
Ó ṣe ológun, ó tún ṣe alágbádá fọ́dún 8.
Wọ́n ṣalágbádá. Kádẹ̀wé èjì tó kú, mo rẹ̀ sọ́lá náà láti pé irú èjì báyìí tó bá jẹ́ Ìbàdàn ni ẹ mọ̀ pé mo lù Ìbàdàn.
Ah,
Àmàlà ó ti máa lọ báyìí, àmàlà àti gbẹ̀gìrì.
Àwa mọ̀, ó lè mọ ló ń dàrúrà náà.
Fúra náà máa mú báyìí lọ́wọ́.
Ẹ sì tọrọ fúra lọ́wọ́
Ẹ wá wo orú nǹkan tó ṣẹlẹ̀ yìí, ṣé irú strength lọ káwọn ọ̀dọ́ ká wá gbé jáde ká máa sọ wípé ǹjẹ́ ṣé Buhari ló kú ni àbí Jubril?
In fact, àgbàlagbà gan sọ, kò mọ̀ sọ̀dọ̀ nìkan ní sọ tá a sọ.
Àgbà mi náà máa ń ṣe bí èwe, àwọn àgbà mi náà máa ń ṣe bí èwe. Pẹ̀lú level of intelligence wa, ṣírò àwa Nàìjíríà yẹ ká mọ̀ sọ pé ṣé Jubril ló kú ni àbí Buhari? Àti Jubril àti Buhari, kí ló fi affect economy wa? Ṣé nǹkan tó affect wa ṣó ló yẹ kí a máa emphasize lé lórí ni àbọ̀rú ẹ̀ tó ti kú?
Ọláyínká Kẹ́hìndé àtolúwa ṣe mí lórí Bello, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ wo àwọn energy tá à ń lò tá a fi ń pariwo pé ẹ ṣé Buhari ni, ṣé Jubril ni, kí ló dé tí gbogbo àtàlù energy yìí láti pariwo síjọba? Torí gbogbo àwọn tó ẹ̀ pa ìjọba náà lẹ́ ń pariwo mọ́.
Pé nǹkan báyìí fún wa.
Kí ló tà wá lo energy pé à ọmọ kú láti jọ yìí, ẹ̀ẹ́dẹ̀gbà justice fún gbogbo àwọn tó wà nù ilé, ẹ̀ẹ́dẹ̀ kó wọn kẹ́ ẹ interrogate wọn, kẹ́ ẹ investigate wọn, kẹ́ wá justice fún ọmọ tí òkú ẹ̀ ṣì wà ní mọ́ṣúárì.
Ìyà ń jẹ wá o. Ó fi ajẹ́ pọ́rọ̀ ṣé Jubril ló kú àbí Buhari ni wọ́n á lẹ́ ń gbàdá
Bí yóò tí ò ṣe ríṣẹ́, bí nǹkan ò ṣe lọ déédéé, àfi yẹn pariwo síta bọ̀. Ariwo tá à ń pa ni pé ẹ gbà wá o, ṣé Jubril ló kú ni àbí Buhari ló kú? Níbo ló ti gbà kan wá?
Ẹni tó rí ó kú náà méjèèjì.
Ṣé ajẹ́ family Jubril ni àbí ajẹ́ family Buhari? Kí la fẹ́ mú jáde náà pé ṣé Jubril ni àbí Buhari? Nígbà tẹ́ bèrè tó lẹ́ẹ̀kan, tẹ́ mú àwọn ọ̀rọ̀ tá a fẹ́ mú jáde, ẹni pé ọ̀rọ̀ tí ìyàwó ààrẹ àná sọ, Aisha Buhari, mo sọ pé ibẹ̀ gangan lọ̀rọ̀ wà.
Bẹ́ẹ̀ ni, ẹni bẹ́ẹ̀ gangan ni point wà.
Inú mi dẹ̀dùn fún ẹ ló sọ wípé àwọn ti ṣe findings sí pé kò rí bẹ́ẹ̀. Alájì, tó bá jẹ́ pé Aisha Buhari tó jókòó ń gbà yẹn, tó kọ́ sórí péjì ara ẹ̀ pé òun ti dákẹ́ ti pẹ́ o, ọkọ òun ti kú, ṣé Aisha Buhari náà ló tún máa sunkún ní ìsìn fún Buhari ni? Sọkọ méjì ló ní ni.
Torí Aisha Buhari agbọ́ pé ó wà lọ́dọ̀ tó dẹ̀ ń sunkún tó ń bara jẹ́, but ìyàlẹ́nu tó wá jẹ́ bó ṣe ní ó táìpù kìíní kan.
Tó dẹ̀ ń sun ẹkún. Nínú fídíò recently, Aisha Buhari ti ó wà níbi tó dẹ̀ ń sunkún, máa ń pàdé àní lọ síbi tẹlifẹ̀sì ọkọ ẹ̀. Kí ló dé tá a máa ń tanra wa náà? Torí àwọn kankan tó jẹ́ pé mo máa ń rí i pé àwọn mẹ́ẹ̀ẹ́dẹ́ jókòó, wọn á dẹ̀ máa tanra wọn, á dẹ̀ mẹ́pà ń tanra wa ni.
Wọ́n á tún padà máa tó tọ́ ẹlòmíì.
Kí ni ìtumọ̀ wípé ẹ gbà wá o, Nàìjíríà kò tiẹ̀ kò yé wa mọ́ o, ṣé Jubril ló kú ni, ṣé Buhari ló kú? Ọ̀nà wo ló gbà kàn wá? Ọ̀nà wo ló gbà kàn wá? Kí a bira wa léèrè.
Akí grandma àfin, grandma àfin, ẹ káàbọ̀ sórí ètò. Adẹ̀kí great grandma láti UK, ẹ káàbọ̀.
Àwọn nǹkan tó yẹ ká lo energy wa sí, a kì í lò síbẹ̀, a máa ń lo in the wrong way. Bó tá bá wá rí ọ̀dọ́ tó ń lo energy ẹ̀ lọ́nà tó dáa, òun láàmú bú ipò kò mọ̀ tó ń ṣe.
Ìyẹn ọ̀dọ́ tó ń lo tiẹ̀ síbi tó dáa.
Nígbà tí VDM jáde tó ń sọ̀rọ̀, tó lọ interview àwọn èèyàn lẹ́yọ̀ kọ̀ọ̀kan, àwọn Sam Larry, Spending, Prime Boy, aláwọn tó ń bù, aláwọn tó ń sọ wípé ìgbọ́nu wọn di journalist, ṣé wọ́n mọ̀jà wọn journalist lọ ni? Àwọn ọ̀dọ́ náà ló ń bú yẹn o. Àwọn tó dẹ̀ bù làwọn ń jókòó ní ìsìtàn pariwo pé ṣé Jubril of Sudan ló kú ni àbí Buhari ló kú?
Kódà wọ́n sọ débi pé ẹ bá wọn pè ìyàwó Buhari kó òun nìkan ló lè dáhùn olóhùn question yẹn o.
Ọ̀rọ̀ tẹ́ bẹ́ẹ̀ tó ṣe ń sọ̀rọ̀ yìí lọ́wọ́ yìí, làwọn kan sọ pé àwọn sì believe pé
Sábà pé ìyàwó Buhari bí àwọn ṣe ní low thinking kọ́ ìyàwó Buhari ni. Péjì tá a dẹ̀ ń sọ yìí, àmọ́ situation Nàìjíríà, àmọ́ àwọn ọ̀dọ́ Nàìjíríà, àmọ́ àwọn tó máa kàkà, àmọ́ tó lè create page.
Lórúkọ Ìtẹ̀ ń sọ ni pé bóyá possibility wà kó jẹ́ pé
Lórúkọ ẹni. 100% ẹnìkan ló create page yẹn tó gbé picture ìyàwó Buhari síbẹ̀, tó kọ́ pé báyìí báyìí báyìí, kò ṣe báyìí.
Tó kọ.
Ìyàwó Buhari ò sọ nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Tí ìyàwó Buhari bá sọ ohun tó jọ bẹ́ẹ̀, Alhaji, àmọ́ láwọn newsroom, àmọ́ láwọn news tí wọ́n lọ interview ẹ̀ pé báyìí báyìí la gbọ́.
Tó jẹ́ àwọn news agency. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ìkílẹ̀ rí tẹ́ fi sọ o.
Kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ó ń go viral lórí social media. Ọ̀rọ̀ tá à ń sọ yìí.
Àárí gbọ́ lórí news kankan Nàìjíríà ipe ìyàwó ààrẹ àná sọ báyìí. Olóṣèlú jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ bloggers wọ́n ti mislead àwọn èèyàn ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n nù kótó gan, tó jẹ́ wípé intelligence máa ti rí lórí social media báyìí, ó jòtọ́ ni, ó Wọ́n ti gbàgbọ́ nìyẹn.
Ó jẹ́ irọ́ ni wọ́n ti ń tẹ̀lé. Ẹ̀dẹ̀ pé social media ló súnmọ́ àwọn èèyàn jù lásìkò tá a wà yìí.
Wọ́n ti gbàgbọ́ nìyẹn. Aláàjì kí wọ́n pa ọ̀tọ̀ ìmú fọlọ́n ṣẹlẹ̀ mu aláàkúrá láàárọ̀ yìí. Ẹnìkan tẹ̀ fi fóònù wọn mi láago 8 pé, "Ah, they bury your president." Mo ní aṣọ jáde yẹn ni àbójẹ́ ẹ̀rọ bá mọ́lẹ̀ Ipe wọ́n ti sí lóòótọ́ mọ́tò dẹ́ máa mú fóònù jáde lórí TikTok.
Ẹnìkan náà ti bury ẹ̀.
Àwọn Muslim kan gádà tó gbóhùn kan sílẹ̀, wọ́n sì gbé picture Buhari, "Rest in peace." Wọ́n ní gbogbo tẹ̀ ń ṣe yìí, àwọn blogger, àwọn ẹ̀ta, àwọn tó ń tàn yín nìyẹn. Wọ́n tó máa bury president and at least ẹ máa rí flag Nàìjíríà ń bẹ̀, ẹ máa ráwọn ààrẹ ń bẹ̀, ẹ máa ráwọn ministers ń bẹ̀. Àwọn wo lẹ rí ń bẹ̀? Torí pé àwọn amú ìnànà ọ̀tà àwọn oní social media, ṣùgbọ́n àwọn tí ó mọ̀ wọ́n ti mislead ọ̀pọ̀lọpọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ o.
Irú àwọn fídíò tó ń go viral nísìn, ẹ bá wa béèrè o, ṣé Jubril ló kú ni àbí àbí Muhammadu Buhari?
Lásìkò Lásìkò tí ìyàwó Buhari ń sunkún lọ́wọ́ yẹn, Àsìkò tí ìyàwó Buhari ń sunkún lọ́wọ́ ni wọ́n ní kó bá wọn pè é, kó wá sọ fún àwọn pé àwọn ní kí ìyàwó Buhari wá sọ fún.
Níbo ló gbà kàn wá? Ẹ kó wá sọ fún àwọn torí pé ó jẹ́ ìyá Mohbad. Ìyá Mohbad kan tẹ́ pé kó wá rojọ́ gan, kò sí jáde wá rojọ́.
Akí Mr. Ọláìta Akin láti Chicago, ẹ káàbọ̀ sọ́dọ̀.
Ọ̀nà wo ló gbà kàn wá? Àwọn kan tó ká máa lo energy wa fún àkí ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà. State tó ń kálukú wà, ẹ lo energy yín kẹfì attack àwọn governor yín pé nǹkan ń ṣe ní state yín ó kù díẹ̀ káàtó. Ọ̀rọ̀ wípé London ni Buhari kú sí, hospital bẹ̀ tí wọ́n private hospital ní ó wọ́n, ẹjọ́ ọ̀nà wo ló gbà kàn wá nísìn? Owó Nàìjíríà ni wọ́n fi ṣe gbẹ́ ṣírù kan. Àwọn kan tó yẹ ká máa lékọ́ nísìn nìyẹn. A ní state governor níbikíbi tá a wà. Mi ò rí kankan lórí social media ní Aláàjì tó jáde tó fi péjì attack state governor wọn rí pé ẹ ṣèlú dáadáa o. President la máa ń pariwo mọ́. Àwọn ọ̀pọ̀lọpọ̀ bí tá a ti máa ń kùnà rè, tá a ti máa ń ṣe mistake. Àwọn state governor tó lè tètè gbọ́rọ̀ wa, àní kọnu sí wọn. Àwọn náà wà ní state wa o.
Ká pariwo nǹkan tá a fẹ́.
Ṣùgbọ́n a máa pariwo mọ́ president pé báyìí la fẹ́, báyìí kọ́ la fẹ́, torí gbogbo ẹnu tó ń pariwo social media láti ìjẹta, àwọn tó ti kú Nàìjíríà, Aláàjì.
Aláwọn méjì kú lọ́wọ́ lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Dátà gan ti kú, Awùjalẹ̀ gan kú. Ọba Ìjẹ̀bú gan, bàbá tó pẹ́ lórí ó, bàbá ìgbà tí wọ́n fún àwọn ọlọ́pàá àṣẹ wọn àti ẹ̀ tí ìlóyún mi dípò wọn bí 1960.
Ẹ̀yin lẹ sì ti darúgbó yìí.
Aláàjì, kìlẹ̀ sọ?
Mọ́lẹ̀ ti dàgbà.
Èmi sọmọ Ìjẹ̀bú, àwọn Ìjẹ̀bú ló ti dàgbà.
Ṣé ìrànlọ́wọ́ apá ni?
Àwọn Ìjẹ̀bú ló ti dàgbà.
Ẹ ṣáà emphasize lórí Àwùjalẹ̀, Àwùjalẹ̀, Àwùjalẹ̀.
Àwọn èèyàn kú. Buhari tún gbẹ̀yìn Àwùjalẹ̀, àwọn èèyàn kú.
Àwùjalẹ̀ kú. Àwọn ọ̀rẹ́ dẹ̀ ni wọ́n.
Àwọn kan ti kú sẹ́yìn, àwọn kan kú jọ, àwọn kan tún kú lẹ́yìn ọjọ́ yẹn.
In fact.
Àwọn kan tún ti kú lónìí báyìí. Kí ló dé táwa emphasize lórí General Buhari? General Buhari, General Buhari ti ṣe tiẹ̀, ó ti lọ. General Buhari ti lò gbá tiẹ̀, ó ti lọ. Àwa tá a wà ń bẹ́ẹ̀ ló kù.
So ìdá ẹ̀ ń sọ ni pé post tí wọ́n ń gbé káàkiri pé ìyàwó ìyàwó Buhari ó gbé jáde Pé zero ni.
Alhaji, zero point zero zero ni. Zero. Àmọ́ ọ̀rọ̀ Nàìjíríà, èmi ò bá believe nínú page yẹn rí.
Ṣé ẹ rántí ìgbà kan pé ó ti ṣẹlẹ̀ tí wọ́n gbé fọ́tò kan jáde pé Buhari ti kú sí London Àbí wọ́n dẹ̀ ni wọ́n ti lọ sí Saudi Arabia.
Àwọn blogger kan ni wọ́n ṣe Buhari ti kú sí London.
Ẹ mọ̀.
Gbogbo ìgbà yẹn lọ́rọ̀ àwọn ní Biafra kò ṣe Biafra, àwọn ní Odùduwà tí kọ́kọ́rọ́ wà lọ́wọ́ mi, gbogbo wọn pátápátá, ẹ Buhari ti kú o, Buhari kọ́ ló ń rule wa Nàìjíríà. Nàìjíríà ṣe àwọn wà so daft wípé Ẹlòmíì wà mọ́ rule wa Nàìjíríà pé ẹ tó rule àti kú ni.
Àwọn dẹ̀ ń sọ, àwọn èèyàn dẹ̀ ń gbé káàkiri wà wọ́n ló possible. Wọ́n ní bóyá àwọn kan ló wà nídìí ẹ̀, àwọn kan ló wà nídìí bó ṣe gbé pamọ́.
Alájẹ́ máa jà pọ̀ tara àwọn tó bá ń sọ bẹ́ẹ̀, báwọn ṣe rí ara táwọn nìyẹn. Pẹ̀lú bí Nàìjíríà ṣe wà very intelligent tó, president ò lè kú kí wọ́n bò pamọ́.
Síbẹ̀ rò pé kò lè ṣẹlẹ̀?
President Nàìjíríà ò lè kú kó wá máa bò pamọ́ pé ẹja gbẹ́ lómi síbẹ̀. Alájẹ́, kò lè rí bẹ́ẹ̀.
Nípa ọ̀rọ̀ tí wọ́n níyàwó Buhari sọ ń kọ́ pé ó ní kí àwọn ọmọ Nàìjíríà
Ibẹ̀ náà mo gbọ́ pé káwọn Nàìjíríà pé ká má bínú. Lóòótọ́ àti lódodo, Alájí, àlè rìn kò rí mọ́ mi. Nígbà tí ààrẹ Buhari tí wọ́n ṣèjọba, bóyá báwọn ṣe fẹ́ ṣe ọ̀tọ̀ ni, bóyá àwọn tó ń jọ ṣèjọba náà ọ̀tọ̀ ní báwọn ṣe fẹ́ jẹ́ kí bàbá ṣe. Gbogbo ara máa ń gbọ́ pé wọ́n ní kàbà, wọ́n ní kàbà.
Kàbá máa ń gbọ́ tí wọ́n máa bọ́ ṣe máa tẹnu mọ́ every time nìyẹn, wọ́n á láwọn kàbá kan wà, kàbá kan.
Àmọ́ ẹ jẹ́ ká wo irú ọ̀rọ̀ ẹ nísìn, irú ọ̀rọ̀ Emefiele kò ṣe Emefiele títí tó dòní, àwọn kan ṣì wà lórí ẹ pé Buhari mọ̀ sí, àwọn kan wà lórí ẹ̀ tó jẹ́ wọ́n ní pé Buhari ò mọ̀ sí. Ǹjẹ́ ta la fẹ́ gbàgbọ́? Ṣùgbọ́n nígbà tí irú àwọn General Buhari bá ń jáde tí wọ́n sọ pé à kí ìyàwó àwọn bá wọn jíṣẹ́ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, pé ká forí jì àwọn o.
Ló jẹ́ ń béèrè pé ṣé ó ní nǹkan tí wọ́n ṣe tí a lè sọ pé bóyá ó kù díẹ̀ káàtó ni?
Alájí, àtìgbà tí a ti ń jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà bọ̀rọ̀, kò sáré tá a tọ́ka pé ó ṣe dáadáa.
Ok.
Kò sáré tá a fẹ́ tọ́ka pé ó ṣe dáadáa. Ẹ tọ́ lọ́n fún wa pé yóò ṣe dáadáa ní lẹ́mí ẹ̀ tún kéré lórí àlefa.
Ìyẹn Yar'Adua.
Yar'Adua.
Ó dà pé àsìkò Yar'Adua yẹn làwọn èèyàn lè sọ pé bó ṣe wọlé, àdéhùn tó ṣe ló dẹ̀ ń follow.
Bó ṣe wọlé, ó dẹ̀ ń follow, ṣùgbọ́n ikú ò jẹ́ ká gbádùn Yar'Adua.
Ẹ̀mí ẹ̀ kúrú.
Irú bàbá tó jáde tó sọ wípé kíyàwó bá wọn tọrọ àforíjì lórílẹ̀‐èdè lórí ọmọ lọ́wọ́ ọmọ Nàìjíríà, irú message yẹn ó yẹ kó bá wọn leader wa tó ń rule wa lọ́wọ́ báyìí wí.
But ṣé kò ṣe pé kinní yẹn ti fẹ́ di àṣà fún àwọn tó jẹ́ Haúsá? Ṣé ń gbà Babangida náà?
Òun náà ṣèwé jáde tó náà sọ pé kábọ̀ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Ká forí ká tọrọ àforíjì ẹ̀ṣẹ̀, àwọn náà tó sọ bẹ́ẹ̀.
Bó ń sọ wípé kọ́mọ̀ jẹ́ kó máa jẹ́ àṣà fún wọn mọ́.
Nígbà bá ṣe nǹkan tí ò wá dáa tán sáfítàgbà wọ́n ṣe àná, ó dàbí pé tó gbá yẹn létí tó wá ní mọ́ bínú.
Torí tá a bá wo ibi tó ti ń ṣe ìsìnkú bàbá ẹni sí, gbogbo àwọn olórí olórí wa ló wà ń bẹ̀, gbogbo àwọn governors, àwọn former governor, gbogbo pátápátá ló wà ń bẹ̀.
Wọ́n péjú síbẹ̀.
Ṣé nígbà táwọn náà bá dé da àgbà tán, tó dàgbà tán, tó wá ti rí pé wọ́n ti ń retí
Àwọn òtún ní kán mọ bá wọn bẹ̀, kán mọ bá wọn bẹ̀ wá.
Kán bá wọn tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ ni.
Ó bẹ́tà kẹ́yà kúkú ṣe dáadáa lásìkò tí.
Báwo ló ṣe fẹ́ ṣe? Ibẹ̀ ni mo ti fẹ́ mọ́rọ̀ Rauf Arẹ́gbẹ́ṣọlá jáde. Nígbà tí Rauf Arẹ́gbẹ́ṣọlá bá ń jáde ní sí pé ní ADC táwọn wà o, àwọn fẹ́ re-strategize Nàìjíríà.
Ah, ṣé bọ́ndà APC náà ti ṣe tíjọ́
Àwọn fẹ́ tún Nàìjíríà ṣe. Àwọn ìwọ́n bí wọ́n pé 8 years tẹ́ ẹ ṣe ní governorship election, half salary lẹ́ ń san fáwọn èèyàn, níbo ni yòókù wà? Kí lẹ ṣe? Ìyẹn ní ẹ scam àwọn student pé ẹ máa máa kó tablet wọlé, wọn rí kankan tó jẹ́ tablet, níbo lówó ẹ̀ wọ̀?
Half salary ni wọ́n máa ń san.
Half salary.
Ṣé half iṣẹ́ làwọn òṣìṣẹ́ máa ń ṣe ni?
Half salary náà ń san fáwọn èèyàn.
Kí ló dé?
Ní gbogbo 8 years wọn.
Kí ló dé tó fi ṣe bẹ́ẹ̀?
Àwọn debt tó wà nílẹ̀, Adeleke ṣì ń san dórí kí pé mo kàn pé fún Adeleke.
Ah, ó pè pé ẹ tó bá ń gba 100,000 ní salary.
Ìgbà tó Ìgbà tí Oyètọ́lá tún débẹ̀, ó jẹ́ kí Oyètọ́lá ríjọba ṣe. Ó sọ pé Oyètọ́lá must dance to your tune, ó gbọ́dọ̀ follow step with ẹ̀, ìyẹn dẹ́ ní rọ́.
Láti máa san half salary.
Bẹ́ẹ̀ ni. Half salary ní Arẹ́gbẹ́ṣọlá san ní 8 years. Nígbà tó jẹ́ mínísítà, kí ló fi po ẹ̀ ṣe? Ǹjẹ́ ṣé wọ́n gbádùn ẹ̀gbà tó lo 8 years ní under minister?
8 years ló mẹ́rin náà.
Ibi tójú tún ti gbà mí tí fáwọn ọ̀dọ́ ní ẹ̀bùn sọ pé àwa ọ̀dọ́, alájì, àti ìmọ̀ tá à ń ṣe, àwọn olóṣèlú yìí wọ́n á máa ráìdì wa, gbogbo àwọn ẹbí wọn. Ó ní bò láti rí nígbà tí Buhari kú sí London, tó fi máwọn ọmọ ọ̀dọ́ gan London náà wà, tó fi máwọn ọmọ ọ̀dọ́ nílé Buhari London, gbogbo wọn wà.
Àbí ẹnìkan ní ọ̀sán àmọ́ dáná oúnjẹ fún wọn.
Ṣé bí Arẹ́gbẹ́ ṣe rule wa lọ́sùn State tó kù díẹ̀ káàtó, tó ṣe tiẹ̀ sí mínísítà tó kù díẹ̀ káàtó, Arẹ́gbẹ́ tún lè wọ Ọ̀ṣun State táwọn ọ̀rọ̀ tún máa sátẹ̀lé lẹ́yìn pé Messiah ti dé? Ó sórí pé àwọn ọ̀dọ́ àti ìmọ̀ nǹkan tá à ń ṣe.
Àtàgbàlagbà.
Ó dẹ̀ pé inú ìyà yẹn la fẹ́ máa wà títí láéláé. Ìyà ti bá àwọn èèyàn fúra Nàìjíríà tó yẹ pé ìyà yẹn ní nickname wọn ní Nàìjíríà lájì.
Nickname.
Torí mọ̀ tí àwọn leader bá ń wọlé padà, ó yẹ kán máa sọ̀kò pa wọn ni pé kí lẹ fi gbogbo àtẹ̀wà ń bẹ̀, kí lẹ fi ṣe.
Half salary, ó tún wá láwọn fẹ́ ṣe fẹ́ strategize.
Yes, kí lè fi ṣé mọ̀tẹ́ wọn bẹ́ẹ̀? Irú àwọn bàbá, irú àwọn ilé nígbà táwọn bá darúgbó tán, wọ́n á ní ẹ bá ń bẹ Nàìjíríà, wọ́n á tún rán ìyàwó wọn pé kí lọ bá wọn bẹ Nàìjíríà.
In fact, mo ṣe àmọ́ oríṣi táwọn ẹ̀fọn máa ń ṣe.
Màá dẹ̀ dúró nídúró wípé gbogbo ìpínta bá ṣe fáwọn olóṣèlú kò lè ràn wọ́n. Tó bá ràn wọ́n ni, Buhari ò ní lo 82 years láyé.
Èpè òkè ràn wọ́n.
Kò lè ràn wọ́n torí pé àwa la àti ìgbọ̀n tá à ń ṣe. Torí alájì tá a bá mọ tá à ń ṣe ni evidence ni. Irú àwọn coalition ADC tí wọ́n sọ, tó bá ti alájì tó wá já àwọn ọ̀dọ́ náà form coalition party. Tó bá já àwọn ọ̀dọ́ ni wọ́n form nínú àwọn ọdún pé yes, àsìkò àwọn ọ̀dọ́ ti tó.
Pé so ẹjẹ́ àwo bí wọ́n ṣe fẹ́ ṣe o, bóyá tó máa yàtọ̀.
Ṣùgbọ́n ẹjọ́, àwọn wo ló form coalition? Alájì Àtìkú Abubakar wà ń bẹ̀. Kí náà fi ìgbà tó wà ní vice president, kí náà fi ṣe gbogbo owó tó kó jẹ? Rauf Arẹ́gbẹ́ṣọlá wà ń bẹ̀, Dino Melaye wà ń bẹ̀. Dino tó yẹ pé tó bá ti fẹ́ wọnú mọ́tò lójoojúmọ́, Facebook ni ó wà.
Mo tiẹ̀
Yóò máa sọ mọ́tò wo ni ó ló fẹ́ wọ̀.
Mo tiẹ̀ rẹ́ tó Mo tiẹ̀ rẹ́ tó sọ pé tóun bá ti ń wo fídíò Dino Melaye,
Ìyàdé ń já wọn aráàlú. Ẹlòmíì ò ti mọ tí ó jẹ láàárọ̀.
Ẹni yẹn sọ pé àsìkò tí inú máa ń bàjẹ́ jù, ó ní nígbà tó ń bá ń ra àwọn fídíò Dino Melaye. Ó ní because tó bá ti ń display àwọn mọ́tò tí wọ́n fẹ́ ṣe, wọ́n ní gbogbo gbàyẹn dẹ̀ lélẹ̀, àwọn máa wà lọ́nà ibi iṣẹ́.
Pẹ̀lú àwọn ọkọ̀ exotic cars. Bẹ́ẹ̀ ni. El-Rufai òun náà wà ń bẹ̀. Àwọn tó ti ṣe mínísítà látàyè Ọbásanjọ́ tó ti ṣe mínísítà bọ̀ nítorí pé Tinubu promise yín ministerial post yóò fún yín, ẹ̀yin náà ti lọ fún coalition ẹjọ́.
Ok, ṣé tó fàjà wọn nìyẹn?
Bẹ́ẹ̀ ni, ẹjọ́ gbogbo Tinubu dẹ̀ sọ pé òun fún ẹ ní post. Àwọn tí wọ́n grant any interview, wọ́n dẹ̀ sọ pé oní issue ní outside country, àwọn ni wọ́n fún ẹ ní ministerial post. Ẹjọ́ àwọn tí mo ti ẹ̀ka sílẹ̀ lásán, èwo ló ti jẹ́ good leader rí fún wa? But still náà, àwọn ọ̀dọ́ tó ń sátẹ̀lé wọn lẹ́yìn ni pé àwọn tó máa change Nàìjíríà fún wa ni. Ṣé gbogbo àwọn táwọn yìí, ọ̀rọ̀ ń dàbí pé gbogbo ti gbé jígà dání, wọ́n ti wá ń gbé òtún, wọ́n fẹ́ tó fẹ́ jí gbogbo wa sí ní. Wọ́n fẹ́ padà kó wa sínú kòtò tó gbogbo àwọn tí à ń sọ yìí, àwọn tó ti rule wa rí, tó ti kówó jẹ, tó ti kówó mi.
Wọ́n gbé jígà dání.
Alájì, tí Dino Melaye bá ń post, a máa post àwọn ọmọ ẹ̀ ní London, America pẹ̀lú exotic cars. Ebówó ìjọba náà kó jẹ lọ́ndà PDP.
Ìyẹn tiẹ̀ wá kú díẹ̀ káàtó.
Kí ló ṣe sílùú ẹ̀?
Ìyẹn kú díẹ̀ káàtó, ó kú díẹ̀ káàtó.
Kí ni El-Rufai ṣe sílùú ẹ̀? Kí ni Arẹ́gbẹ́ ṣe sí Ọ̀ṣun State? Kí ló ṣe sílùú ẹ̀ gẹ́gẹ́ kan tọ́ka jáde? Irú àwọn àtàǹsọ náà ni at the end of the day, táwọn náà bá darúgbó, wọ́n sọ pé ẹ bá mi bẹ orílẹ̀-èdè Nàìjíríà.
Àwọn èèyàn ò tí ń bọ̀ bá yálà, àwọn èèyàn rò pé àwọn ò lè bẹ̀bẹ̀ mọ́ o.
Aláàjì, bá ṣe máa bá lọ náà rè, ìyá dẹ̀ máa jẹ generation Nàìjíríà lọ. Ìgbàlá tó fẹ́ gbára wálẹ̀ kò nígbà tá bá tó gbébọn, tá bá tó yọ àdáyọ̀ bẹ́ẹ̀, tó bá ti ń gbéra wọn wá, ẹ má jẹ́ ká accept wọn mọ́. Àwọn ọ̀dọ́ tá a kàwé tó lọ fún ìyá wà ń bẹ́ẹ̀, tá a mọ̀wé jẹ́ àwọn bàbá yìí lọ, tó bá ti ń gbéra wọn wá, ẹ jẹ́ ká jáde pé a nídìí wọn mọ́. Kí ló dé táwọn ọ̀dọ́ lè form coalition party? Ó ṣe dá àwọn bàbá yìí náà sì ní.
Pé kí náà gbàgbé tán fẹ́ padà wá sílẹ̀ sọ.
Àtìkú sákò PDP, wọ́n sá wá sí ADC. Òbí sákò ní Labour Party, wọ́n sá. El-Rufai náà sá wá sí mi, Dino sá wá, gbogbo wọn sá wá. Ẹjọ́ kí náà wá kiri? Àwọn tó ti rule wa tẹ́lẹ̀, tó ti kówó jẹ, tó ti bà Nàìjíríà jẹ́, still on still, àwọn ọ̀dọ́ sì ń sáré tẹ̀lé wọn. Arẹ́gbẹ́ṣọlá wọ Ọ̀ṣun State, èrò wọ́ tẹ̀lé àwọn ọ̀dọ́. Mo dẹ̀ mi ní fún future ọjọ́ ọ̀la Nàìjíríà. Àwọn ọmọ lówó mówó, àwọn ọ̀dọ́ ebi ò mọ̀ pa wá, yóò mọ̀ jẹ wá. Aláti ká padà sórí ọ̀rọ̀ àwọn tí wọ́n sọ pé Jubril ni Buhari ni, bóyá Jubril ni o, bóyá Buhari ni o, àmọ́ pé General Buhari ó ti kú, wọ́n ti sin lónìí.
So ọ̀rọ̀ wọn tí wọ́n ń gbé káàkiri social media yẹn.
Ẹ jẹ́ ká mú forward. Ẹni tó ti kú ti kú. Bóyá Jubril, bóyá Buhari ni o, kò ní wá fi owó sí àpò ẹnìkọ̀ọ̀kan wa, kò ní wá develop orílẹ̀-èdè Nàìjíríà.
But kí ló lè fa irúfẹ́ ọ̀rọ̀ tí wọ́n ń jákujàku tó ń gbé kiri pé Buhari kọ́ Jubril?
Ẹ nígbà tí ọ̀rọ̀ àwọn Biafra must go, táwọn fẹ́ lọ, Biafra must go ṣẹlẹ̀. Ìgbà yẹn làwọn Odùduwà náà jáde rìn pé Odùduwà gbọ́dọ̀ lọ, àwọn gbọ́dọ̀ pín. Ló di wípé Buhari kọ́ ló ń rule wa mọ́.
Wọ́n ní Jubril ni.
Ìgbà tí Buhari sick, Buhari ti kú, òun kọ́ ló ń rule wa. Nígbà tí Buhari tún padà dé láti nà, torí Professor Ọ̀ṣínbàjò ló ń rule wa, àwọn náà tẹ̀kọ̀ àwọn ẹ̀ka ń rule wa.
Ní time tí Buhari ò sí nílé.
Sì nígbà tí Buhari dẹ̀ dé, wọ́n ní Buhari change gbogbo key, ó change key office, ó ṣe gbá, ó ṣe àwòsó, ó ti mí pé Buhari kọ́ ló ń rule wa, Buhari ti kú.
Kódà wọ́n tiẹ̀ Wọ́n gbé etí gan jáde, wọ́n ní ẹ̀rọ tí etí wọ́n yàtọ̀.
Jubril ló dé nísìn. Wọ́n ní Bẹ́ẹ̀ ni. So wọ́n fi yọ wá ní sí pé Buhari ló kú nígbà yẹn, Jubril ló kú nísìn. Ẹ wá ká àbúrò léèrè pé Tó bá jẹ́ pé Buhari ló kú, bá Jubril ló kú, kí ló mú Aisha tó ń sun ẹkú pé ọkọ òun kú?
But Buhari Muslim ni, wọ́n lè bá òkú Buhari láti gbà yẹn.
Tó ní ọkọ òun kú. Àbí?
Ok.
Ibi tọ́rọ̀ blogger, ibi tó bá wa dé nìyẹn.
Ah, ẹ̀rín èbó lẹ́ẹ̀rín díje bàbí.
Ẹ̀rín èbó ni.
Mo rí pé ọ̀ya ẹ̀yin tá a ṣe ni pé ayé gbẹ̀ngbẹ̀, mo fẹ́ kẹ́ ẹ dátọ́ mi díẹ̀ ká polówó ọjà.
Kí wàá fọwọ́ àtọmọ dì mí lẹ́nu báyìí.
Ẹ rí pé n ṣe mistake yẹn mọ́ torí mo kò pè mí. Ẹ jẹ́ kí a polówó ọjà.
Ó yá.
Tá a bá dé, ká padà sọ́dọ̀ DJ Babjé.
Ká gbéra.
Tó ẹ̀yin alára wa, ẹ má gbàgbé iléeṣẹ́ OEA. Àwọn la sọ fún yín pé wọ́n ń ta àwọn herbal medicine, àwọn oògùn ìbílẹ̀ tó jẹ́ pé ó ṣiṣẹ́ fún oríṣiríṣi àwọn nǹkan tó bá dàbí àìsàn tàbí àrùn tó wà nínú ara yín, especially gbogbo ẹ̀yin tó wáyé pé bá ní high blood pressure, ẹ̀yin tẹ́ ní BP tí BP yín máa ń rise lọ sókè, ẹ̀yin pẹ̀lú mi wà tó jẹ́ pé ìfúnpá ẹ̀ máa ń ga, kẹ́ ẹ tó ṣe nǹkan kékeré BP yín ti máa rise lọ sókè. Ẹ má jẹ́ kí a tanra wa. Ẹ pè wọ́n níléeṣẹ́ OEA, ẹ ṣàlàyé fún wọn. Tó bá yẹ pé high blood pressure náà lẹ bá ní, wọ́n ní product wọ́n máa fún yín tó jẹ́ pé ó máa bá yín regulate BP yín tí ó sì ní lọ sókè mọ́. Àbẹ́yìn tó bá pé inú egungun ó ń yọ, ó ń dùn yín, àbẹ́yìn tójú ń dùn tàbí nǹkan mi ló dàbí àìsàn míì tó ń ṣe yín nínú ara, ẹ pè wọ́n níléeṣẹ́ OEA. Ẹ jágbó polówó wọn, àpàdà bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. Ẹ wá jẹ́ kí n sáré fún yín ní fóònù nọ́mbà ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, kẹ́yìn náà láǹfààní láti pè wọ́n anywhere tẹ́ bá ń gbé ní gbogbo àgbáyé. Ẹ̀yẹ́ kan pè wọ́n, kẹ́ẹ̀dẹ̀ sọ bí tẹ́ bá ń gbé fún wọn, ó tán. Ojú ẹsẹ̀ ni wọ́n máa bá yín DHL product wọn tẹ́ bá rà. Ojú ẹsẹ̀ ni wọ́n máa DHL ẹ̀ fún yín. Nọ́mbà wọn lélẹ́yìí: +34 603 840 850, +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó DJ Babji.
Bàbá.
Àìbá wọn síbẹ̀ láìbá wọn dá sí.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ rẹ o.
Rẹpẹtẹ.
Ẹ rí i pé láti ìgbà tá a ti ń bọ̀rọ̀ náà bọ̀, a ti gbé yẹ̀wò. Ẹ̀yin tẹ́ bá ti wà lórí Facebook, ẹ má gbàgbé, ẹ má bá wa share o, ẹ má bá wa share. Ẹ̀yin tẹ́ bá wà lórí Facebook, mo rò pé bẹ́ẹ̀ a ṣe ń gbọ́ lẹ́yìn náà ń gbọ́.
Èmi náà gbọ́.
Wọ́n ṣe ní post, wọ́n ṣe ní fídíò, wọ́n kàn tiẹ̀ dídì fẹnu sọ ni lára wọn làwọn tá a play fídíò wọn lẹ́ẹ̀kan tí wọ́n ń béèrè pé ṣé Buhari ló kú ni àbí Jubril Sudan?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ la tún rí Facebook page kan tí wọ́n kọ, kódà wọ́n ti verify page yẹn, ó ní 600 and something thousand followers. Wọ́n ní ìyàwó Buhari ló ní. Ibẹ̀ ni wọ́n ti gbé post kan sí tí wọ́n ní Buhari sọ, ìyàwó Buhari sọ pé ọkọ tòun kọ́ ló kú o, ọkọ tòun ti kú láti 2017.
Ó sọ bẹ́ẹ̀.
Tó pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n níyàwó Buhari tó sọ pé ó ní káwọn bóun tọrọ àforíjì lọ́wọ́ ọmọ Nàìjíríà, tó kí là fojúsùn tìyín àbí ìwòye tìyín yàtọ̀ sí ọ̀rọ̀ tí ayébọ̀bọ̀ náà ti gbé yẹ̀wò lápọ̀dọ̀ wọn?
Ibi ọ̀rọ̀ ayébọ̀bọ̀ náà ni màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ó láwọn point kan tí wọ́n mú jáde tó yẹ pé kò bẹ́ mi lára mu, tẹ́mi máa takò.
Kò bá yín lára mu.
Bẹ́ẹ̀ ni, ojú tí mo fi rí kọ́ ni ojú táwọn fi rí mi ìdẹ̀rù bí a máa fojú ọ̀rọ̀ Yorùbá ló fẹ́ tẹ̀lé. Bó dẹ̀ jẹ́ pé mi máa sọ pé ọ̀rọ̀ Yorùbá ni mo fẹ́ tẹ̀lé wípé a lè jọ fojú kọ̀ọ̀kan náà ká fi wo ọ̀rọ̀.
ká fi wo Tàbí ká sọ pé a lè sùn ká kọrí síbì kan náà.
Ẹ̀ ṣẹ̀ṣẹ̀ àti lè kọrí ibì kan náà, àmọ́ ojú kan náà kọ́ la jọ máa fi sùn.
Ó dà, ojú máa yàtọ̀. Ok.
Ṣẹ́rí ọ̀rọ̀ kí kọ́kọ́ bẹ̀rẹ̀ láti pé kọ́ bá wọn tọrọ àforíjì. Ṣẹ́rí kínní tí ń rampant láàrin àwọn èèyàn wa, ó ti ń di national anthem.
Ìyẹn láàrin àwọn olóṣèlú.
Láàrin àwọn olóṣèlú.
Ok, pé ó ti fẹ́ di nǹkan tó ti di bárakú mọ́ wọn lára.
Bárakú. Ẹ má wàá jẹ́ kó wá mú àwọn èèyàn lára. Ìdí tí mo fi ní kó má mú àwọn èèyàn lára ni wípé ẹ má ti torí wípé wọ́n máa tọrọ àforíjì kẹ́ wá ti torí ẹ̀ sọ wípé ẹ jẹ́ ẹ ṣàjẹ́ kọ́ ṣe ẹ, wọ́n á wá tọrọ àforíjì lọ́wọ́ wa. Ẹ wo bàbá ti bí kí kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ bàbá tí wọ́n ṣèwé jáde láì kòpẹ́kòpẹ́ yìí, Babangida, tọkọ sínú ìwé wọn pé lóòótọ́ ni olóyè Abíọ́lá ni wọ́n ń wí ni o, àmọ́ kì í ṣe ìfẹ́nú àwọn kan, àwọn caucus tí wọn ò fẹ́ kó débẹ̀ làwọn tẹ̀lé.
MKO Abíọ́lá Ẹni ẹlẹ́ni dẹ̀ ti kú.
Ibi tí mo fi sọ pé àwọn kọ̀ọ̀kan wà tí màá sọ pé mi ò ní agree, tí mi ò ní agree, tí mi ò ní tí ò ní fi taratara
tó jẹ́ pé ojú tẹ́ fi rí ó yàtọ̀.
Ipe bóyá kò sí kàbá kan or something, bóyá kàbá kan ló ń jẹ́, wọ́n lè dorúkọ mi, but we know, a mọ̀ wípé àwọn kan wà nínú òṣèlú yìí wípé final say wọn, president gan, ẹ gbàgbé pé ó wà lórí oyè.
tó jẹ́
Ìtọ́ba ti sọ ìtọ́ba fẹ́ lọ President ní bẹ́ẹ̀ alájì níta gbọ́ níta dẹ̀ gbọ́n bá níta gbọ́ ta dẹ̀ gbọ́n bá ni.
Ó possible kò jẹ́ pé ẹlòmíì tó lè sọ.
Because ta ló sọ fún Babangida, àwọn wo ni wọn ò fẹ́ kí MKO kó débẹ̀? After 30 years wọ́n wá tún bá wọn ní káwọn ọmọ Nàìjíríà dáríjà wọn. Ta ló ń fi ẹ̀yìn àti àgbá bí ẹ̀kọ́ yìn pa? Ta ló mọ̀ bóyá a lè sọ o, a lè sọ, a lè sọ, but 50-50 náà la máa fún. Ta ló mọ̀ bóyá MKO Abiola ló ti máa mú ìrọ̀rùn bá Nàìjíríà, tí Nàìjíríà tó máa mú ìrọ̀rùn bá Nàìjíríà, tí Nàìjíríà ò ní sí ní state tá a bára wa yìí?
Ọ̀nà dẹ̀ ti dágbére fáyé yìí.
Wọ́n ti dágbére fáyé, ká kúrò lórí ẹ̀. Ìyàwó Abacha náà jáde lọ́jọ́ kìíní àná kọjọ kọ́ dáríjà wọn. Ó yẹ kọ́kọ́ gbogbo family tàwọn náà bí kọ́ rí wọn ló yẹ lórí lójú tèmi. Gbogbo àwọn tó bá ti ń jáde bẹ́ẹ̀ yẹn, ẹ máa bóyá kí gọ́ọ̀mẹ̀ntì máa gbẹ́sẹ̀ lé most of their things, kọ́ dẹ̀ máa fún àwọn mẹ̀kúnnù, but wọn ò ní ṣe lórí Nàìjíríà tá a ti bára wa.
Ó máa ń dùn yín pé kíjọba kó ba nǹkan jẹ́ tán.
Wọ́n ti bà nǹkan jẹ́.
Tán kó ṣẹ̀wá mọ́ béèrè ẹ foríjì mi.
Ẹ foríjì mi.
Ọ̀dà ṣé owó tábíọ́lá ná níbi campaign ṣe bá dá padà fún family ẹ̀?
Tẹ́ bá dá padà.
Ok, mo ń gẹ́tọ̀ ọ̀rọ̀ yìí.
Kí ni compensation? No compensation, nothing. Kákọ̀ dárí ọ̀ ká bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún wọn, right? No problem. Eléyìí náà tún ti wá jáde ń sìn ẹ̀ kọ́ foríjì àwọn àbí No problem, Ọlọ́run akúṣàánú wa.
Àmín.
Ọlọ́run á gbé wa délẹ̀ lérí. Lórí tí bóyá Buhari ló kú o, bóyá
Jubril.
Jubrili, èmi tẹ̀ fẹ́ nínú rúdi, bóyá Jubril ló kú, lọ́dọ̀ tèmi, ẹni tó kú, ó ti kú. Ẹni tó sọ wípé sẹ́rí ọ̀rọ̀ yìí, ó pín sí méjì lọ́dọ̀ mi. Méjì tó dẹ̀ pín sí ni pé bóyá Buhari ti kú, bóyá Jubril ti kú, I accept. Àmọ́ ẹni tó sọ wípé ó ti kú, ó ti kú. A ti accept. Àmọ́ àwọn nǹkan kan wà tí mo fẹ́ kí a mọ̀ tó jẹ́ wípé n tí ò ń ṣẹlẹ̀ ní other countries, ó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà.
Tí ò ṣẹlẹ̀ ní other country.
Tí ò Tí ò ṣẹlẹ̀, tí ò dẹ̀ lè ṣẹlẹ̀, Nàìjíríà ń ṣe. Ayébọ̀bọ̀ wọ́n tẹ́ńdà àkọ́kọ́ pé ṣé Buhari lè ti kú tipẹ́, kí wọ́n sọ wípé rárá, pé wọn ò kú. Alhaji mari fún àyín padà sí Yar'Adua, kọ́lọ̀ndẹ́lẹ̀ fẹ́ ni eré. Wọ́n ní Yar'Adua ò kú o. Nígbà tí Yar'Adua ti kú, BBC ti gbé.
Pé Yar'Adua ti kú.
Yar'Adua ti kú.
Àwọn kan dẹ̀ tún ní kò kú.
Àwọn kan dẹ̀ tún confirm pé kò kú. All station in Nigeria ní pé kò kú. BBC dẹ̀ ti gbé wípé ó kú. This same Buhari, BBC gbé pé ó kú, but they later pull down the post. Wọ́n pull it down.
Ṣé BBC gbéǹgbà yẹn ni?
BBC gbé. Wọ́n pull down post yẹn.
But kí la lè sọ pé ó fa?
Àmọ́ kò lè ṣẹlẹ̀ ní other countries, nínú Nàìjíríà tàti bá Yar'Adua kú, wọ́n sọ fún wa pé Yar'Adua ò tí ì kú. Ọjọ́ ẹ mọ ẹ̀yìn tí mo yẹn ń go against yìí pé bóyá ó lè kú, kó sọ yìí pé rárá, àti accept pé ó ti kú, ó ti kú náà.
Lẹ́sẹ̀ lójú méjì lẹ́yìn fi ń wò lápá ọ̀dọ̀ títí yín.
Ìgbà tí wọ́n máa gbé Yar'Adua dé, tó máa gbókùú Yar'Adua dé, Alhaji, adúpẹ́ pé ìgbà tó máa gbé ti Buhari dé, wọ́n ti pronounce ẹ̀, ó ti kú.
Based on tó ti ṣẹlẹ̀ yìí.
Wọ́n ní president ń padà bọ̀ sí Nàìjíríà nígbà Yar'Adua ni mo sọ yìí o. Mo fi Ọlọ́run ọba ṣẹlẹ̀ rí níbi tí mo ti ń ṣiṣẹ́ ní Agége ní tàbọ̀tàbọ̀n, máa nǹkan wà mopo ni. Ó dẹ̀ wà lára àwọn top hierarchy tó jẹ́ wípé special force ló ń ṣiṣẹ́ fún. Òun náà wà lára àwọn tí wọ́n lọ sí airport ńgbà yẹn. Ńgbà tí ó máa dé, wọ́n ní bàbá yẹn tẹ̀ ń bá a ṣe pé o òun tiẹ̀ gbàdúrà pé bí president ṣe máa dé gan, kọ́ tiẹ̀ fòun sí ara àwọn tó máa ṣọ́ọ̀sìn anybody, òun máa yìnbọn pa táti ẹ̀ fi ń ṣeré pé o àwọn sọ pé ó ti kú kò, ó ní kóun tiẹ̀ sì lọ ná. Wọ́n ṣáà lọ, wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ wí. Nígbà tí bàbá yẹn máa dé tó dọjọ́ kejì, mo ní the president is a ṣé mo pé gbà tí Yar'Adua dé kọ́ lọ́ pronounce pé Yar'Adua ti kú.
Ìgbà tó dé kọ́.
Ìgbà tó dé kọ́. Ó ní bí bàbá yẹn ṣe dé, bàbá Charles, mi ì lè gbàgbé ẹ̀, ó ní bí òun ṣe dé airport tí plane tó ń gbé president bọ̀ tó land, ó ní, "My brother," ọmọ Benin dẹ̀ ni, ó ní, "My brother, make I no lie, the president is dead." Ó ní wọ́n pa gbogbo iná airport. Ó ní kò ṣẹlẹ̀ rí. Ó ní wọ́n pa iná airport, no single light on.
Alẹ́ ni.
Alẹ́ ni. No single light on. Ó ní òun rí casket tó fi gbé Yar'Adua, tó fi fly ẹ̀ lọ sí Abuja.
Láti Èkó.
Láti Èkó. Ó ní wọ́n pa gbogbo náà airport.
Wọn fẹ́ kéèyàn rí.
Wọ́n fẹ́ kí anybody rí. Wọ́n ní no phones, nothing. Ìgbà yẹn kò tẹ̀ tí fóònù ò tí rampa ni pé tí nǹkan bá ṣẹlẹ̀ kí ẹ̀ sáré record and all those things. Ó ní wọ́n paná airport, wọ́n dẹ̀ transit body yẹn sínú flight mi, wọ́n dẹ̀ gbé lọ. Ó ní tí ó ní nǹkan tóun ń sọ yìí, ó ní kò dáa fún iṣẹ́ òun, but inú ilé la wà. Ó ní the president is dead.
Àsàtìgbà yẹn.
Àzàtìgbà yẹn.
Àsàtìgbà yẹn, ṣé wọ́n sọ pé kò tí ì kú ni?
Wọ́n sọ pé kò tí kú. Wọ́n sọ fún wa pé president ti dé ni. Ìgbà táriwo wá pọ̀ ń pé ẹni president ti dé, ẹ̀yìn Àti kò tí bá aráàlú sọ̀rọ̀. After it was after 2 months táriwo yẹn pọ̀ lọ pronounce pé Buhari, Yar'Adua ti kú.
Ah. After 2 months.
After 2 months.
Ah.
So wípé bóyá ó lè ti kú, ṣé ó lè ti kú kọ́ wá sọ wípé kò kú ni? Ó ti ṣẹlẹ̀. Eléyìí ò ṣe pé bóyá kìíní, ó ti ṣẹlẹ̀ ní Nàìjíríà dáadáa.
Ah.
So ó possible kí Buhari ti kú tipẹ́ or not, but
Mo rí kan náà tẹ́lẹ̀ kan náà kan bíbá ẹ̀kọ́ ẹnìkan tiẹ̀ sọ pé after 6 months tí Yar'Adua kú ni wọ́n tó ṣe announce.
No, like ìgbà tó dé Nàìjíríà lèmi sọ pé after 2 months o.
Ok.
Èmi ò mọ̀.
Ariwo kọ́kọ́ ti lọ nígbà tí Ah, ṣọ irú nǹkan bẹ́ẹ̀ ṣó possible ṣá?
nígbà yẹn. Alhaji, òun mo ṣe sọ wípé n tí ò lè ṣẹlẹ̀ ní other country ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà.
But kí ló fa nǹkan tí àwọn kinní yẹn fi máa ń kọ́kọ́ mú controversy lọ́wọ́ náà? Mo rántí pé nígbà tá a Jímọ̀bí náà, bí ó kọ́kọ́ ṣe ń di ó ti kú, kò tí kú, ó ti kú, kò tí kú, ó ti kú, kò tí kú, ó ti at the end náà, orí pé ó ti kú lórí ọ̀rọ̀ padà já sí.
Thank you. Ibẹ̀ yẹn ni mo ti máa sọ fún ni mo ti wá sọ wípé bóyá kaba wà o, bóyá kò sí kaba, I don't know, but àwọn alágbára kan wà tó jẹ́ wípé tí nǹkan àwọn ló ń control Nàìjíríà, ní tó bá fẹ́ ni president máa bá wọn fẹ́. They have the final say. Alhaji, Nàìjíríà, we need sẹ́rí orí wípé tí ayébọ̀bọ̀ sọ wípé àwọn youth, ojú méjì mo fi rí. Kọ́lọ̀ ń ṣàánú àwa youth ni, kọ́lọ̀ ń ṣàánú wa. Ṣẹ́rí inter need ní Nàìjíríà ni pé youth ní láti take over, but youth tó bá need láti tó bá fẹ́ take over, á jẹ́ youth tí ò ní mentality ìyà tó ti jẹ lọ́wọ́ àwọn àgbà yìí. Alhaji, youth wo ló fẹ́ gbé síbẹ̀ tí ò ní ṣe bí àwọn àgbààgbà wa yìí? Yorùbá sọ wípé tí ọdẹ bá ro, tó bá ro ìṣẹ́, tó bá jí, tó bá ro ìṣẹ́,
tó ròyà, tó jẹ́nu gbó,
tó jẹnu gbó.
Wọ́n ní tó bá pẹ́rẹ́ kò ní fún yàn.
Thank you. Youth wo ló máa gbé débẹ̀ lẹ́ni eléni tí ò ní wo pé mo ti suffer jù, the same pattern táwọn bàbá yìí ń lò lòun náà fẹ́ lò? Ó ní mo ṣe sọ pé youth tó bá máa gbé síbẹ̀ á jẹ́ pé youth tí ò ní mentality ìyà, mentality ìyà, youth tó jẹ́ wípé ó ń láti mọ̀ wípé we are all equal, ọjọ́ kan ọjọ́ kan gbogbo wa náà máa kú ni. Alhaji, àwọn youth ló ń lò against ara wọn. Problem ta ní nísìn, mo dẹ̀ agree pẹ̀lú nǹkan táyé bọ̀bọ̀ sọ wípé youth is our problem because we are not ready, because à ń fún àwọn tó ti dàgbà yìí, irú kí ló ti ń pè yìí, former vice president Abubakar, kí ni bàbá yìí tún fẹ́ lọ ṣe? Kí ni at his age, kí ni bàbá yìí fẹ́ lọ ṣe ń bẹ̀? Plan wo lẹ ní tẹ́ ẹ̀ lè push èèyàn mí pé, "Okay, this is my plan for Nigeria, go through it, I'm supporting you with whatever I need, whatever I have"?
Ìwọ náà lọ ṣe.
Ìwọ ló fẹ́ jókòó síbẹ̀ kó wá ṣe. Wọ́n dẹ̀ ń fún láyè. Irú àyèwò lọ́fẹ́ ẹ̀rọ ẹ̀wọ̀ story tàrẹ́gbẹ́sọlá, irú nǹkan wo ni Arẹ́gbẹ́ṣọlá fẹ́ sọ fún wa wípé àwọn ní fún Nàìjíríà tẹ́ ẹ̀ lè pull èèyàn pé, "Ok, èmi ò mo step aside lórí whatever"?
Ẹ jẹ́ kí n máa advice yín.
Ẹ jẹ́ kí n máa advice yín, this is my plan. Àmọ́ gbogbo wọn fẹ́ débẹ̀, and youth, we are looking, à ń wò. Àmọ́ ojú kejì tí mo tún fi wá wò náà ni wípé ẹ worú nǹkan tó ṣẹlẹ̀ ní ordinary EndSARS.
Ah, ní Lẹ́kí.
Ní Lẹ́kí.
Ah, ó burú jáì o.
Ẹ wo nǹkan táwọn arúgbó yìí fi ojú àwọn youth rí.
Tibọ́n tibọ́n.
Tibọ́ntibọ́n.
Nígbà tó sójà dé tiẹ̀ dàbò bò lálẹ́.
Tọ́dẹ̀ pa wọ́n. Ta ló da ẹ̀dẹ̀ ní? Ta ló give order? Ààrẹ ni tó give order. Alhaji, ta ló wá fẹ́ jáde tó fẹ́ fẹ̀mí ẹ̀ wéwu?
Ibi tí wàhálà wà náà tún nìyẹn o.
Nígbà tí bàbá yìí dìde tó sọ wípé the youth are lazy, wọ́n dìde fún EndSARS for them, for him to know that ah, lazy. Wọ́n kọjú ìbọn tí wọ́n pa wọ́n. Ta ló order shooting dey ní? Bóyá òótọ́ ni, bóyá rọ́ ni o, mo rí átíkù kan wípé olóògbé President Buhari ló order, ló give order látòkè wípé kó dismiss wọn. I don't know, maybe it's true, mi ò mọ̀ bóyá rọ́ ni àbó òótọ́.
Ṣùgbọ́n ẹ̀yin kan gbọ́ lásán.
Mo ka átíkù yẹn. Bóyá òótọ́ ni, bóyá rọ́ ni, I don't know, mi ò mọ̀. Alhaji, ẹ má ṣe rí problem Nàìjíríà, òun ni àwọn ọ̀rọ̀ Yorùbá, ẹ jẹ́ ká bọ̀wọ̀ fàgbà. Lóòótọ́, ẹ jẹ́ ká bọ̀wọ̀ fàgbà, òun ló ń jẹ́ ká yégun, but nísìn the youth need to take it whether by force, whether with crook or by force. I need láti take wọn out because àwọn àgbà yìí náà, ṣé Nàìjíríà kan náà kọ́ ni gbogbo wa jọ wà? Àwọn àgbà yìí náà, ṣé wọn ò lè step aside ni? Kí ni tó tún wá at their age? At their age, kí ni tó tún wá? Kí ni tó tún wá lórí? Kí ló dé tí wọn ò lè fún kókè? Kí la fẹ́ sọ fún mi pé Àtíkù Abubakar tún wá tí ò tí ì ní? Tábà máa wí, tábà máa sọ, wọn á ní kò ṣẹ̀mọ̀ kó ti lówó, kò sí nǹkan kan tó fẹ́ tó tún fẹ́.
Ẹ bá ti wá lówó ẹ
tó tún lówó, tó tún ní nǹkan mi lẹ́yìn owó ni.
Lẹ́yìn owó, owó náà tún ni.
Tó bá tún sọ fún mi pé agbára ẹ̀ lè sọ fún mi pé Àtíkù Abubakar ò ní agbára ní Nàìjíríà.
Àti pé kí láti ẹ̀ fagbára ṣe? Buhari ló ti kú sìn, gbogbo agbára tó bá ń lò pé mi head of state.
Gbogbo àwọn former head of state, gbogbo ADC, gbogbo kinní kan, kò sí gbogbo yẹn mọ́, wọ́n tún gbogbo àwọn yẹn ti padà.
Àfẹ́ tí ò bá ní làákàyè ni ó mọ̀ rò pé agbára kan wà, kò sí ayé yẹn. Òkè Buhari nìyẹn sìn, kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀ mọ́. Fóònù ẹ̀ gan wọ́n ti mú.
Ọmọ kan ti ń lò báyìí sí.
Bàtà ẹ̀, aṣọ, kò sí. The only thing tó wà lára ẹ̀ láṣọ funfun tí wọ́n fi ráǹpù ẹ̀ báyìí, aṣọ funfun tó fi ráǹpù ẹ̀ nìkan. Gbogbo ipò agbára tí Buhari ti wá lórí ẹ̀, tí president bá ń bọ̀, wọ́n máa tẹ́ red carpet fún wọn, bá máa fún lóúnjẹ lálùkì àwọn mọ̀, gbogbo ẹ̀ ti tán báyìí.
Gbogbo ẹ̀ ti tán.
Kò wá sí nǹkan kan, wọ́n ní kò sí nǹkan tá a mú wálé ayé, kò sí nǹkan kan tá a máa mú lọ.
Kò sóhun tá a mú wá, kò sóhun tá a mú lọ.
Sẹ́rí Aláàjì, kí Ọlọ́run kí ó ṣàánú wa ní Nàìjíríà.
Àmín.
Àwọn arúgbó yìí, wọ́n fẹ́ run Nàìjíríà pátápátá. Sẹ́rí lórí wípé bóyá Yorùbá Nation, Igbo Biafra, gbogbo yẹn, lóòótọ́ àwọn yẹn náà ń ṣe àwọn nǹkan tí ò yẹ kó ṣe, ọ̀nà tó yẹ kó gbégbà kọ́ ló ń gbégbà. Àmọ́ ṣe believe wípé àwọn àgbààgbà tó wà lókè yìí, wọ́n fẹ́ kí ọmọdé kó dàgbà rárá ṣá?
Ah, náà là ń wò ó. Náà là ń wò ó.
Ṣé wọ́n fẹ́ ká dàgbà rárá ṣá?
Ìṣesí wọn yẹn lágbára díẹ̀.
Aláàjì, ẹ má jẹ́ n parọ́ fún yín, ìṣesí wọn ní pé wọn ò tiẹ̀ fẹ́ kí youth dàgbà. Wọ́n fẹ́ kó jẹ́ pé àwọn ìran àwọn nìkan Ni kó máa jẹ, nìkan ni kó máa sìn.
Ni kó máa jẹ. Ah, wọn ẹ bá Ẹ bá ti ń rorú yẹn o, bígbà tí ò ní làákàyè ni o.
Ẹ ṣe wá rí i.
Tẹ́ ẹ bá rò pé òun nìkan, òun nìkan, òun nìkan ni kí nǹkan kan máa jẹ.
Aláàjì, Ẹ tẹ bá ní wọn ò ní làákàyè.
Ẹ dákun, ṣé wàá ní làákàyè? Ilé ayé tí ò jẹ́ nǹkan kan, Buhari ló ti lọ yẹn sìn, báírò tó máa ń fi sápò àyà lásán kò lè mú lọ.
Ilé ayé asán mà ní o.
Irú àfa àwòrán àgbàrá lè yọ sójú
Bóyá àfa àti ẹni bóyá.
Ilé ayé o, asán mà ní o.
Wáàsí náà ṣe.
Gbogbo tẹ bá ṣe ilé ayé o, ẹ rántí ọjọ́ ọ̀la.
Ṣe rí àwọn wa rántí ọjọ́ ọ̀la ni problem tó wá wà mẹ́, torí tó bá rántí ọjọ́ ọ̀la ni at 60, 60 something tó ti ń lọ, tó ti gbẹ́nu wọ 70, ò ní máa dupò tó yẹ kó ọmọ 40 years, ọmọ 45 years máa dù. Alájì, Alájì, ní ó ń yà mí lẹ́nu ní Nàìjíríà tá a wà yẹn, kí èèyàn tó wà ní at 50 kó sì máa du chairmanship, kó máa du ipò councillor.
Ó ṣe díẹ̀.
Alájì, ṣé at 50, ṣé councillor ló yẹ kó máa dù? Ipò wa ni youth fẹ́ dì mú.
Ipò wo ni youth fẹ́ dì mú? Ẹ̀dẹ̀ náà wá, youth, we are lazy. Problem ta ní, but problem ta wá ní gangan náà ni pé youth náà ní lóòótọ́, because àwa ara wa ló ń lò fúnra wa. Kí dẹ̀ ló fà ebi?
Ebi.
Ebi.
Ok, ẹ jẹ́ kí.
Because wọ́n ti jẹ́ kí poverty mentality yẹn kó yí àwọn míì lórí wípé without me, ẹ lè live.
Gbẹ́ngbẹ́ bí bá bayé yín jẹ́, wọn ní kọ́ yín.
Wọn ò ní kọ́ yín.
Ok, ẹ jẹ́ àlọ́gbà kọ́ ká lọ sọ́dọ̀ àwọn aráalé ayé gbẹ̀ngbẹ̀.
Alájì, bàbá ń bàbá lọ Nàìjíríà, báwo ọ̀dọ́ bá ṣe máa rí náà nìyẹn o. Èpè kọ́ o, torí pé Ghana tá a wá yìí, kì í ṣe àwọn tó jẹ president tẹ́lẹ̀ ló lọ fà wọ́n jáde pé ẹ máa bọ̀, ẹ wá ṣòṣèlú o.
Kò ṣàwọn.
Kì í ṣàwọn o. Ẹ̀yin youth tẹ̀ mọ́ ẹ pé ẹ̀yin náà ní interest sínú òṣèlú, tẹ́ ẹ̀ dẹ̀ kàwé, kí ló dé tẹ̀yin náà jáde? Ẹ̀yin náà form coalition party, ẹ̀yin náà form party kan báyìí pé ẹ̀yin ọ̀dọ́. Ṣùgbọ́n àtàwọn Àtìkù tó form coalition party, ẹ̀yin ọ̀dọ́ náà lọ ń jókòó sínú wọ́, tẹ́ ẹ̀ ń ṣe ránkà déédéé, tẹ́ ẹ̀ ń pariwo. Sọ̀rọ̀ mi ò yẹ yín, Alájà? Àwọn ọ̀dọ́ àwọn ọ̀dọ́ náà ni wọ́n lọ ń support àwọn bàbá tó ti bà Nàìjíríà jẹ́.
Kódà ó yé mi dáadáa.
So tí máa tún dúró lórí ọ̀rọ̀ Buhari tó sọ pé Nigerian youth are lazy.
Ok, ẹ jẹ́ àná gan kọlù káwọ́ láti bí. Hello.
Hello, Alhaji.
Hello Ma.
Hello ma.
Ẹ kú ètò.
Àwa nìyẹn.
Great grandma.
Sọ lọ́wọ́ yìí, ẹ wò ó. Ọlọ́run ṣàánú ìlú wa ni o. Ìlú yẹn ti tán, wọ́n ti pa àwọn ọ̀dọ́ sára. Ńgbà tẹ́ bá ní káwọn ọ̀dọ́ jáde, tẹ́ gbébọn tí wọ́n ń di, ọ̀dọ́ wo ló fẹ́ kú?
That is it.
Ológun ní Táwọ̀rẹ̀. Ó jáde, kò pààyàn, kò ṣe kọ́kọ́. Ẹ wo bó ṣe ń bá wọn sọ̀rọ̀. Gbogbo ìlú dẹ̀ jáde, wọ́n ń ṣe nǹkan tó ní kó ṣe. Ìlú wa is already dead. Nigeria is dead. No, we are just living corpse. Gbogbo ìlú yẹn, we are living corpse. Nítorí pé ẹ lè sọ̀rọ̀ kan, wọ́n máa gbébọn tí wọ́n máa lọ tí wọ́n mọ́lé àbí kọ́ pa wọ́n. Nnamdi Kanu tó ń sòótọ́ ọ̀rọ̀, ṣé kò yẹ kó múnú ọ̀rọ̀ ẹ̀ lónìí? Ó dẹ̀ wo bí àwọn Fúlàní ṣe ń wọlé tó ń pààyàn, ṣé yẹn ní nǹkan tí ẹ fẹ́ fi lẹ́ ní àwọn youth ló ń ṣera wọn? Mo gbọ́ pé nílùú kan ní South West sí, ó ti da oró, gbogbo àwọn aráàlú yẹn ti sá lọ.
Àwọn ṣe ń sá lọ. Ẹ̀mí wọn ti fẹ́ bọ́.
Yes, lọ́sùn State bí nǹkan ni ọ̀ somewhere. Ńgbà tó jẹ́ pé wọ́n ń pa wọ́n ni. Ẹ lè sọ pé ìlú máa dákẹ́ máa gbẹ́kùn bọ̀ ti aráàlú. Kẹ́tọ́ ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Lẹ́kí, ó ti jẹ́ ká mọ̀ pé wọn ò níjọba fi ilẹ̀. Àwọn ọmọ yẹn dìde fẹ́ tọ̀ wọn, ẹ̀dẹ̀ pa gbogbo wọn. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ àkútùkù gbogbo wọn bí nǹkan tó ṣẹlẹ̀ ní 1963 táwa witness, tí ò bá ṣẹlẹ̀, ìlú yẹn ò lè ní lárí. Wọ́n pa gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀lú yẹn, kò síbi tó ti wá, kò sí tribe tó pa. Ìgbà tó dẹ̀ pa wọ́n tán, àṣà wọn gbéwìrì náà lọ tún wá gbàjọba. Wọ́n láwọn ń ṣe lọ, wọ́n ń ṣe lọ, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ ìgbà tó ti rí pé nǹkan owó wà ń bẹ̀. And ìlú ìgọ̀gọ̀, ìlú òyìnbó tá wà yìí, UK especially, wọn fúlù yẹn lálàáfíà. Nítorí pé wọ́n ti mọ̀ pé worshiping money làwọn ará Nàìjíríà. Wọ́n ti mọ̀ pé àwa dúdú, owó là ń worship. Ẹ̀rọ tàwọn èèyàn wa mọ́ tiwọn. Tábà ti ní ẹ wòran, nǹkan kan ṣẹlẹ̀ níbí ní 1996, lọ́kọ mi kú 1994. Wọ́n wá ra crane tó fi ń gbé container ní port. Crane náà wá ra àwọn ọkọ mi. Ṣé mọ̀ pé ìgbà tó ìbò yẹn wá sílé yìí, bí bá purọ́, Ọlọ́run rí mi. Ó lọ́dọ̀ òun afọ́kọ mi ní 10% nǹkan tó fẹ́ fi ra crane, ọkọ mi lè jáde. Èkejì ọkọ mi tó wá, òun náà ti kú sí ìdúrà tí ó gbowó yẹn lọ́wọ́ ìbò.
Ṣe bóun ni mo ti.
Ṣé ìlú la níyẹn? Corruption ti eat deep into the country. Corruption, ìwọ tó bá dẹ̀ follow wọn, wá pa ẹ́. Ìgbà tí Yar'Adua kú, nǹkan tí Jídé Bàṣí sọ, ṣé bí ìtorí igbe tí Akínú Dọ́là Kínú kígbe.
Ìjọba ṣe bíbẹ̀ lọ ti fún Dara kí inú lomi mu tán ló ní káńsà. Ṣé ń gbọ́ nǹkan tí ń sọ?
À ń gbọ́ yín mà.
Ṣé bí Dara kí inú wọn pa torópọ̀ ní kó jẹ́ kí Jonathan débẹ̀. Tá a bá yapa kálẹ́yà yẹyẹ ìyà kọ́lùkálùkù lọ́lù ẹ̀ á lè ṣe ìlú pọ̀ mọ́. Ìlú ti tán, Nàìjíríà ti tán, ó ń ta wá lára. Àwọn ọmọ wa ló ń ṣiṣẹ́ fún ìbò media in big big force. Ọmọ tèmi is sitting down on over 280 million in London as ọ̀gá ní Barnet Council. Ọ̀bọ̀ ò lè dọ́wọ́ ẹ̀, kí ló dé? Bí bá wà àwọn ọmọ mi tó lọ tọ́bọ̀ báyìí máa lọ́lọ́run ó dẹ̀ bá mi ṣe kọ́tì ẹ̀dẹ́ lu wa. Irú ọmọ mi accountant tó jókòó síbẹ̀ yẹn sì tó ń ṣiṣẹ́ fún wọn. Ṣé bí ìlú wa ló yẹ kí irú wọn máa lọ bẹ́ẹ̀ ni wọ́n sí? Gbogbo nǹkan tó jẹ́ ká máa rí gbogbo ẹ̀ làwọn yẹn ń ṣe tó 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 tóní tóní tóní, bẹ́ẹ̀ náà làwọn ọmọ èèyàn gbogbo kúrú ìdí ẹ̀bẹ̀ iṣẹ́ káàkiri. Mo pàdé ọmọ kan, Ọ̀ṣun State ló ti wá látẹ̀dẹ̀. Ó wà in charge of kí lẹ ti ń pè Islington Council. Ìsọ̀gá pátápátá di à. Ṣé irú yẹn lè ṣiṣẹ́ ńlẹ́ ńgbà tó jẹ́ pé ó lè lọ́ máa fi hàn wọ́n ọ̀dẹ̀ tó dín fún wọn lówó lásìkò? Ẹ máa fowó jẹ wọ́n níyà so that wọ́n frustrated, wọ́n kúrò lù ú. Ẹjọ́ ìlú yẹn ti tọ́kọ́ lọ pín ìsìnfínìṣẹ́ lè gbóòótọ́ lẹ́nu èèyàn kankan wọn nítorí the akabas gbogbo wọn ti wọnú awo. Òun ni mo ní kí n sọ tèmi o.
Ẹ ṣe gan mọ́mí.
Ẹ ṣeun mà.
Ẹ ṣe gan ma.
Ẹ káàbọ̀ mà.
Ẹ ṣe gan ma.
Ìbùkún ni fún mi nínú ilé, ìbùkún ni fún mi lọ́nà àjò mi, ìbùkún ni fún mi.
Ẹ káàsán náà, Aláàjì.
Ẹ rà sà.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀.
Ṣàtàrọ̀.
Yes sir.
Yeah, mo kí gbogbo ilé o.
Gbogbo ló ń kí yín.
Mo kí àwọn ìyá, àwọn bàbá, everybody látòrí lọ́lẹ̀ màmá lórí ìyá Èkìtì san wa, gbogbo ìka máàfin, everybody ayé. Mo kẹ́yìn náà tí wàá ṣe, mo kú.
Ẹ káàbọ̀
Ẹ káàbọ̀ sà.
Mo dẹ̀ kí tìjọ́ gbogbo, mo kí everybody, mo dẹ̀ kí Aláàjì náà.
sà.
Ah, program tẹ gbé wá lọ́sàn-án yìí, ó dùn mọ́ mi nú púpọ̀. Wọ́n bí tí mo ti máa bẹ̀rẹ̀ níbi tí àwọn blogger bọ́ ṣe ń gbé news, either false news or fake news, bọ́yẹ máa ń gbé jáde. Mo sọ̀rọ̀ ẹ lánàá, mọ́rọ̀ tí mo sọ pé talárí bá wí bí òun ṣe àwọn gọ́ọ̀mẹ̀ntì ta nílùú yìí. Ṣùgbọ́n wọ́n ti fi ọwọ́ òfin, wọ́n ti fi mú àwọn people yìí ni gbogbo nǹkan yìí kò ní máa gbèrú sílẹ̀ everyday. Ṣé ẹ mọ nǹkan tí false news tó ti damage ní country yìí ni? But àwọn ń ṣe, wọ́n fi ń gain follower, wọ́n fi ń gain likes, wọ́n fi ń pawó sápò ara wọn, wọ́n dẹ̀ ń bàlù jẹ́. Ẹ̀yin ṣe wá pera yín lẹ́yìn tẹ̀ ń darí ìlú, ẹ̀ rí kankan ṣe sí. So, ìgbà wo ni kíní yóò ní máa continue? Ìyẹn bẹ́ẹ̀. Ṣé wá rí ti Buhari tán ní Jubril ọ̀nà Jubril pé ó kú? Ṣé táwọn èèyàn bá sọ ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, torí pé ìṣẹ̀dá Nàìjíríà ni tí èèyàn lásán bá kú, Kẹ́mi tó bọ́ lára ẹ̀, ẹ ti gbọ́ ní rédíò, ẹ ti gbọ́ ní news, ẹ ti gbọ́ káàkiri. Ṣé ẹ kì í sòtọ́ ọ̀rọ̀ kan fún yín? Tí ìmáàmù kan bá kú, tó jẹ́ pé ìmáàmù jẹ́ pé gbogbo àdúgbò ló mọ̀ ọ́, gbogbo mọ́ṣáláṣí ló mọ̀ ọ́, tó bá kú láàárọ̀ ní 10 o'clock, kó tó tó 10:03, wọ́n á ti announce ikú ẹ̀, gbogbo ayé á ti gbọ́.
Bẹ́ẹ̀ni.
Tó bá yẹ kí pásítọ̀ náà ló kú, tí gbogbo àdúgbò mọ̀, tó ń ṣe kùsìrì káàkiri, tó bá kú ní after 9 láàárọ̀, before 9:20, gbogbo àdúgbò ti gbọ́, rédíò ti gbọ́ pé ó kú. Bọ̀ ẹ jẹ́ kó wọn olóṣèlú yìí, ẹ jẹ́ kó wọ́n kú, wọ́n máa parọ́ fún yín pé kò tí kú, ó dẹ̀ ti kú. Ṣé ní bá a ṣe ń yọ só la ṣe ń yọ gbọ́ o.
Là ń yọ gbọ́.
Kò sí bí nǹkan ṣe lè ṣẹlẹ̀, kò sí bí ṣe lè ṣe ní awo tó àwọn tó máa kọ́kọ́ gbọ́, wọ́n máa kọ́kọ́ gbọ́, àwọn tó máa kọ́kọ́ rí máa kọ́kọ́ rí. Wọ́n á dẹ̀ láwọn tí wọ́n lọ táwọn náà máa kọ́kọ́ fún ní first hand information. Bí kíní ẹ̀ ṣe ń spread nìyẹn.
Now, for instance, DJ Babji, mo fẹ́ mọ̀ ọ́nú ọ̀rọ̀ yín. Nígbà tí Yar'Adua kú, Yar'Adua ti kú over 6 months ní Nigerian government tó announce ipò kú, and day one tí Yar'Adua ti kú, wọn ará Nàìjíríà pé aláyé yìí ti kú o. News yẹn spread, wọ́n debunk ẹ̀, wọ́n nírọ́ ni. Ó ń ṣe course kan lọ́wọ́ ni, ó lọ fún kinní kan ni, ó lọ fún seminar kan ni. Bó ṣe tàn wá, tàn wá, tàn wá, tàn wá, tàn wá, tàn wá nìyẹn. Ìgbà tó tún máa padà dé sílùú, òkú ẹ̀nà gbédè o. Wọ́n tún sọ fún wa pé president ti dé. Several months wọ́n ṣe wá announce. Kí ni nǹkan tí wọ́n ń fi ikú yẹn cover up fún tí wọ́n kì í tètè announce? Ẹ ò gbà sí lágbájá náà kú, chief of army staff lágbájá ti kú over 3 months, táwọn èèyàn ti gbé pé ẹni yìí ti kú. Àwọn army sọ pé ó lọ sí course ni.
Ó lọ ṣe course.
Gọ́ọ̀mẹ̀ntì sọ pé ó ṣe kinní kan ni. Lẹ́yìn 3 months náà ṣe disclose pé lágbájá ti kú. Kí náà ṣe bẹ́ẹ̀ fún? Same thing Ajímọ̀bí. So tó bá sọ pé Buhari náà ti kú ńgbà yẹn, èmi náà wà láwọn tó believe pé ó ti kú, because stage tí Buhari wà nígbà tí wọ́n ṣù ẹ̀fọ́ lọ́sítù gbà yẹn pé Buhari ò lè dá rìn, kò lè ṣe kankan mọ́, oxygen ló fi ń ṣe everything. Even with that oxygen kan, kò recognize anybody. Tó yẹ pé selective personnel lọ jẹ́ kó lọ wò lẹ́yìn bóyá bí igbákejì ni o, àbí wọ́n tó bá yẹ pé bóyá ex-president, governor gan ráyè débi tó wà ń gbà yẹn. Sí Buhari ló wá after bóyá bí 2-3 months ló wá tún wá wà healthy padà, láì ṣe pé Jesus Christ tó resurrect. Sọtọ́ àwọn bá sọ pé ó ti kú ńgbà yẹn, pé wọ́n ẹ̀ ń bá mi àbí wọ́n ṣe kíní kan sókú ẹ̀, wọ́n ṣe wàá tún fọ̀ ẹ̀sùn wá ń sè ni. Àwọn náà fún wa láyè láti trust wọn mọ́, because wọ́n ti ṣe so many things sẹ́yìn tá a gbà wọ́n gbọ́ mọ́. Now back to Nigerian youth. Ṣẹ́rí, I keep saying this thing, ṣẹ́rí, our youth, ó dìgbà tí a bá bẹ̀rẹ̀ sí ní jẹran ara wa ká tó mọ̀ pé ká tó come to our senses. Ṣebí ṣáwáṣí pẹ̀lú ọ̀sán ṣe kọjá yìí, tẹ bá wòye BRT, over 30 BRT ni ó kún fún youth àtàwọn ìyá arúgbó yìí tí wọ́n tún mú standing.
Ní last week Ní last week Saturday.
Yes. Tí wọ́n ń tó tẹ̀léra wọn tó ń campaign fún same this APC. Ẹ wá dúró èrò tí BRT kankan máa contain. Over 30 BRTs ló ń kọjá tí àwọn èèyàn kúnlẹ̀ tó tún mú standing, tó tún pariwo APC, APC gẹ́ ló lè ṣe lórí èlò. Ṣé àwọn tí wọ́n fẹ́ ṣèlú náà, ṣáwọn náà rè? Ṣáwọn youth tó fẹ́ tún lè ṣe náà rè? So where are we going? Gbọ́dọ̀ náà bàbá ìgùn ní máa wọn ní rí wa as àwa tí a nìkan ṣe. Bó tó yẹ pé time election bá dé, tí wọ́n bá yà wájú wa, ìta bá lè fi òkò fọ́ windscreen ẹ̀, ìta bá lè lẹ pọ̀tà mọ́, tá a wí sí wọn, tá lé wọ́n mọ̀ pé àwọn ti dá ọ̀rọ̀.
Nítorí máa sọ pé ẹ̀gbọ́n àdúgbò lẹ́yìn nìyẹn. Nítorí máa sọ pé Ẹ̀gbọ́n àdúgbò lẹ́yìn ẹ́.
Ẹ̀gbọ́n àdúgbò.
Ṣe rí ohun tó rò ní ká má sọ òun, gbogbo wa jọ ń jẹ̀yà ẹ̀ ẹni. Even pẹ̀lú àwọn tí wọ́n ń tún lọ bá wọn campaign gan, èlò náà fún wọn, owó tó máa fọ́ tẹ́ pé níbi ibẹ̀ gangan lọ́sọ̀ máa fi mú ògógó, lọ́sọ̀ máa fi mú owó ti tán, kò lè mú délé. Èlò náà fẹ́ fún wọn, owó tí ò lè jọ́ kejì lọ́wọ́ wọn. So àjọ ń jẹ̀yà ẹ̀ ni. Ìjọba ṣe máa ń dùn mí pé ah, kí sọ́wọ́n people yìí náà, ṣé wọn ò lórí tó ń rò ní? Ẹ̀rọ àwọn ìyá yẹn náà, ìyá at 60, ìyá at 75, 65, wọ́n á rúrò ìró ẹlẹ́yà, wọ́n máa gbé gèlè wèrè sórí kọ́ńtà jìmì, wọ́n máa jó inú oòrùn, nínú òjò, lórí èlò.
Yóò yá.
Bẹ́ẹ̀ táwọn dé ní everybody. So ìgbọ́n láfẹ́ ṣe lè dà. Ẹ wo ọ̀rọ̀ Nàìjíríà, ká fi sẹ́nu kádàkẹ́ ni o. Aláàjì, ẹ máa bẹ́ tó bọ̀.
Àwọn mummy wa yẹn gan, ó yẹ ká lọ máa kẹgbà bò wọn tá a bá ti rí wọn lẹ́yìn àwọn tó ń ṣe campaign. Bí a ta wá bẹ̀rẹ̀ láti ilé wọn ní ilé láti kẹ̀sọ́ rẹ̀, tá a bá ti ń kẹgbà bò àwọn mummy wa tá ń lọ sí campaign kiri.
Tọ́lá àwọn lọ meeting, àwọn lọ meeting women leader.
Ìjọ tí mo sọ yìí, ó ṣe bẹ́ẹ̀ ni pé kí n kàn tiẹ̀ ní bọ́ǹbù kan, bọ́ǹbù mọ́tò ẹ̀ ṣe ń tò tẹ̀lé ra wọn, kí lè máa bọ́ǹbù wọn lẹ́yìn kọ̀ọ̀kan pé ṣe é ṣì èrè ni, ṣé èmi lùlù làjọ pé sáà ò ní ẹyin ni.
Mr. Ekoto, ẹ wo àwọn ADC coalition, Arẹ́gbẹ́ dọ̀ṣun padà, àwọn youth ń praise ẹ̀. The same Arẹ́gbẹ́ tó ṣe ATS ní Ọ̀ṣun, tó ń san salary, tí ó sanwó oṣù, tó ṣe ATS ní mínísítà, tí ò ṣe anything.
tí ò sanwó oṣù,
Wọ́n dẹ̀ tún praise ẹ̀, the same ọ̀dọ́. So what are we saying?
Ẹ wo, ó ti sú mi, ó ti sú mi, ó ti sú mi. Ẹ wo, ẹ máa bẹ́tò bọ̀, ẹ ṣé gan.
Ẹ káàbọ̀.
Ẹ ṣe Gan
Ìbùkún ni fún mi nínú ilé.
Mo kí gbogbo ilé o.
Ògbólé kí yín o.
Gbogbo lẹ́mí kì í yín o.
Ń kó ètò.
Ìyẹn àwa nìyẹn o.
Ń ṣàfiyèsí o.
Àwa nìyẹn o.
Ìra o.
According to bí ìyá mi tó sọ̀rọ̀, great grandma, Nàìjíríà ó ti finish.
Bẹ́ẹ̀ ni.
Ó ti finish, ẹ̀kọ́ ti tọ̀ sí gbẹ̀gìrì wọn kó ní kálukú kó kẹ́kọ̀ọ́ ẹ̀dá nílò.
Ó kẹ́kọ̀ọ́ ẹ̀dá ní kí aláfẹ́ kẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni, kájá kó ní kálukú kò máa lọ tiẹ̀, kò sọ́jọ́ tí Nàìjíríà yẹn kì í ṣèpè. Ẹni bá kàn tẹ̀ ṣe ń gbàdúrà fún Nàìjíríà kò rí nǹkan fẹ́nu ẹ̀ ṣe ni. Ẹni yẹn ó dàbí pàdúrà tán gbà fún Nàìjíríà, èpè lọ́lọ́run sọ̀dà fún wọn, ìpè àdúrà ò gbà lórí Nàìjíríà mọ́. So ṣe rí ọ̀rọ̀ Buhari, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ìyá 2017 ní Buhari ti kú. Ìyá 2017 wọ́n da ṣọ́bù ṣèbí Àìṣà Buhari jáde ńgbà yẹn tó sọ̀rọ̀, owó náà fi di lẹ́nu, owó náà fi pa lẹ́nu. Ó níye billions tó fi di lẹ́nu gbà yẹn tí ò jẹ́ kó sọ̀rọ̀ mọ́. Gbogbo ìgbà tán sọ pé fíńgà Buhari ò sí Aso Rock mọ́, gbogbo tán sọ pé fíńgà ò sí, tán lọ tún Aso Rock ṣe, tán tún kọ́kọ́rọ́ ṣe, gbà ẹni Buhari ti kú. Tó bá jẹ́ pé kò kú ni, ẹni tára ẹ̀ ò dá tó wá rí ìwòsàn tán, ṣé wọ́n ṣe ìjọwọ́ ẹ̀ níbi tán ti lọ tọ́jú ẹ̀ ní London gbà yẹn ni?
Wọ́n change ẹ̀jẹ̀.
Ṣé wọ́n ṣe ìjọwọ́ ẹ̀ ní òun ló jẹ́ kọ́wọ́ ló jẹ́ kí fíńgà ẹ̀ sí sílẹ̀kùn ọ́fíìsì ẹ̀ mọ́.
Wọ́n change ẹ̀jẹ̀ àtomi.
Ṣé ẹ rí Nàìjíríà, ìlú parun, ìlú parun ní Nàìjíríà, ìlú parun tí wọ́n gan. Ṣèbí Sodom àti Gomorrah, obìnrin ń bókùnrin láṣẹ àbí ọkùnrin ń bókùnrin láṣepọ̀, òun lọ́lọ́run fi pa wọ́n run. Ṣé ilé tí Nàìjíríà ń ṣe yìí, ṣé kò ti gẹ̀ṣẹ̀ kókùnrin máa bókùnrin lò pọ̀? Ẹ́ wọ́n ní youth, ẹ sọ pé youth, ṣé youth tọkàn tẹ̀ ti wá nǹkan tó rí wọ́n máa gbà fún wọn? Gbogbo àwọn youth tẹ́ ń wò yẹn náà ti wá nǹkan tó rí wọ́n máa gbà, kán bá ṣàti dàgbàdo sílẹ̀ fún wọn, kán máa sá gọ́gọ́gọ́gọ́, kán máa dà girigiri.
Ìyá Èkìtì láì sádìẹ.
Wọ́n ti sọ wọ́n da dìyẹ. Kí ni wọ́n ti sọ wọ́n da dìyẹ. Owó làgbàdo tán fún wa, owó inú owó yẹn ganan ṣe nǹkan sí fún wọn. Kétí wọn máa ṣàìtì gbowó ní báyìí, òun làgbàdo tán dà fún wọn jẹ, káwa máa rọ́ gìlàgìlàgìlà tọ̀lé wọn. Wọ́n tiẹ̀ ti gba gbogbo ọ̀sẹ̀ lọ́wọ́ wọn, wọn jẹ́ kọ́rì kankan mú nínú ẹ̀. Ṣé wọ́n lè fà gba gbogbo ọ̀sẹ̀ lọ́wọ́ àwọn youth kí gbogbo nǹkan wọ̀nyí, kí wàhálà ti dààmú ẹ máa dé bá yé wọn? Àwọn tó kó wàhálà bá yé wọn, kó tó kó ṣòna tó máa sátẹ̀lé. Àwọn méjì ló dá problem kalẹ̀ sí Nàìjíríà yẹn, àwọn pásítọ̀ àtàwọn gọ́ọ̀mẹ̀ntì wọ̀nyí. Àwọn pásítọ̀, àwọn ló dà ṣòro, àtàwọn gọ́ọ̀mẹ̀ntì, àwọn ló dá problem sílẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn pásítọ̀ náà wá ní kó wá máa kú sí ṣọ́ọ̀ṣì láti Monday to Sunday. Ìlú tá a wà níbí kò sẹ́lẹ̀ tó kàn yàn pẹ̀lú ṣọ́ọ̀ṣì níbí. Àwọn Yorùbá ara wa náà àtàwọn ọmọ Nàìjíríà náà kó problem ṣọ́ọ̀ṣì wọ orílẹ̀-èdè bí tá a wà ẹ́. Service wọn yàtọ̀. Àwọn òyìnbó gan tó mẹ̀sìn wá bá wọn, àwọn òyìnbó bá wèrè mẹ̀sìn bí tiwọn, tó jẹ́ pé gbogbo ọ̀nà kọ̀nà ni gbogbo wọn fi ń jalè káàkiri. Ẹ́ tó tẹ́ bá lọ ṣọ́ọ̀ṣì òyìnbó níbi kò ju 2 hours, ẹ ti jáde. Àwọn òyìnbó gan látún máa náwó wọn fún yín, tá máa gbóúnjẹ sílẹ̀ fún yín, tá máa sà fún yín lóúnjẹ. Ẹ mọ́tò tó bá lọ lórí títì délé, tẹ́ bá ti rí i pé go slow mú lórí títì, kẹ́ mọ̀ pé wọ́n pọ́n oúnjẹ níbì kan ni. Àwọn mọ́tò tó fẹ́ gbóúnjẹ ni. Bẹ̀tẹ̀ àwọn tó ná dá ṣọ̀ṣì síbí, mú wá, mú wá, mú wá, mú wá, mú wá náà ni. Ìyàwó ò ní ṣiṣẹ́, ọkọ ò ní ṣiṣẹ́, bẹ́ẹ̀ náà máa lọ pé service láti Monday to Sunday ní lójoojúmọ́. Wọn ò ní kúrò lórí Facebook, wọn ò ní kúrò lórí TikTok. Ẹlòmíì á ní kó wá máa ṣèrà padà kọ́mọ ọmọ mẹ́fà tó bí, gbogbo ọmọ mẹ́fà ìfà tó bá bí ló gbọ́dọ̀ máa ṣèrà padà $30 $30 fún lóṣooṣù.
30 30 dollar lọ́nà mẹ́fà, ìmọ̀ye tó jẹ́ ni tí ò kì í ṣe èèyàn kan bẹ́ẹ̀ ló máa da. Àwọn ló kò ṣòro, àwọn àti pásítọ̀ àtàwọn olórí kinní náà kò ṣòro bá yé wa. Ó dẹ̀ dọ́jọ́ torí àwọn yùtù yẹn bá ti pé, orí wọn ò tí ì pé. Àdé wọ́n ti kọ̀rọ̀ EndSARS, wọ́n ti fi kó wọn, wọ́n tún ti fi kó wọn lọ́pọlọ lọ. Ọ̀rọ̀ EndSARS yẹn, wọ́n ti fi kó wọn lọ́pọlọ lọ. Ẹ wo àwọn tán ni wọ́n ṣe rally fún Yorùbá Nation lẹ́nu ọjọ́ 3 ẹ̀, tí Tinubu ní kán lọ máa fáyà wọn. Ẹ Tinubu gan tí ò bá lọ́wọ́ nínú àwọn ọmọ tó kú ní EndSARS, tí ó tún lè gbá lọ́kàn pé kán lọ máa fáyà àwọn tó ń ṣe rally ẹ́, àbí kò lọ́wọ́ nínú EndSARS, nínú àwọn ọmọ EndSARS ni? Torí tó bá lọ́wọ́ nínú àwọn ọmọ EndSARS tó ń yàgbọ́n pa yẹn ní Tinubu tó wà ń bẹ̀ yìí, àyọ̀ tún nílé kó ó tún lọ sọ pé ká tún lọ máa fáyà àwọn tó ń ṣe rally nìsín. Ṣèbí Yorùbá ló pera ẹ̀.
Ọ̀gá o.
Bó pẹ́ bóyá, ilé làbọ̀ sí ní oko pátápátá, kó sọdún 8, ilé ló máa fàbọ̀ sígbẹ̀yìn. Mo mọ̀ pé one day, one day, Ọlọ́run máa gbà wá lọ́wọ́ wọn. Eléyìí tó ṣẹ̀ sọ wá ń gbé kiri pé Buhari kú, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Gbàgbé pé Mùsùlùmù pé òkú Mùsùlùmí pé kò kí pẹ́, wọ́n lè gbókú sí mọ́ṣúárì ní London níbi ìṣègbè owó wọn náà máa ná lé lórí. Ayé àtijọ́ gan lẹ̀ sí ti wúlò ṣẹ̀ sí wúlò mọ́mọ́ gan mọ́ báyìí. Tẹ̀ ń sọ pé òkú Mùsùlùmí ò kì í pẹ́, òkú Mùsùlùmí lè pẹ́ mọ̀nà kàì lógún owó. Ṣé Buhari tó wà bẹ̀ ń gbà yẹn, ṣé Buhari young? Ṣé Buhari young? Buhari tán ló kù gbà yẹn, ṣé ó young tó Buhari tó lo tenure yẹn tán? Ó yá mi, ẹ ilẹ̀ wàá kéré oko délé o.
Àmín o.
Ṣé Ṣé Buhari o, wọ́n ní kí n bá yín kán kí yín o, àwọn ará ilé ní kí yín o.
Ẹ bá kí ẹ o.
Ẹ mo rẹ́ bí mínísítọ̀ ní àjọṣèdè síra wa.
Ok.
So ṣé ẹ̀yin gan náà, ẹ wo Buhari, ṣé Buhari lè gbéra kánmọ́ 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 kánmọ́? Ṣé ó lè ṣẹ̀ṣẹ̀ kánkán kánkán ju Jubril tó wà bẹ́ẹ̀ ń gbà yẹn? Afọ́jú gan mọ̀ pé kì í ṣe Buhari ló lo tenure yẹn tán. Nǹkan ṣẹlẹ̀ ní lórí. Ṣé ẹ̀rí kó jáde nígbà EndSARS yẹn kó sọ̀rọ̀ ni? Ṣé ó jáde síta?
Rárá.
Torí gbogbo èèyàn ló expect pé kí Buhari, tó bá jẹ́ pé Buhari gẹ́gẹ́ etí tẹ́lẹ̀ ló wà bẹ̀ ni, gbogbo èèyàn ló expect pé kó jáde síta kó sọ̀rọ̀. Ẹ́ wọ́n lọ ṣe face Buhari, wọ́n lọ gbé face Buhari. Kò sí nǹkan táwọn òyìnbó wọn yóò lè ṣe. Àwọn lọ́dọ̀ gan túbọ̀ wà lára àwọn tó ń kó bá wa láwọn lọ́dọ̀ tẹ́ ń wò yẹn. Abẹ́ àwọn London ní Nàìjíríà ìwà abẹ́ wọn, nǹkan tó bá ti ní kán ṣe, àwọn ìta náà ti rule Nàìjíríà ìta, àwọn London ló dé rule wọn. Ṣùgbọ́n mo mọ̀ pé one day, one day, Ọlọ́run máa gbà wá lọ́wọ́ wọn. Ọlọ́run máa gbà wá lọ́wọ́ wọn. Tó bá jẹ́ pé pínpín pínpín la máa fi pín tọ́lọ́run máa gbà wá lọ́wọ́ wọn, ó máa yá kíákíá ni.
Àmín o.
Ó ṣe rí nìyẹn.
Ẹ ṣe.
Tá a bá ń ṣèjọba ara wa, ogún wa lè kára wa. Ọwọ́ èèyàn kan gan ò ká Nàìjíríà yẹn. Gbogbo wọn ló kira wọn bọnú ẹgbẹ́ òkùnkùn, gbogbo wọn ní inú ẹgbẹ́ òkùnkùn ní ra ẹ̀, inú ẹgbẹ́ òkùnkùn ní wọ́n dẹ̀ ti bára wọn múlẹ̀, wọ́n dẹ̀ lè dálé ara wọn. Gbogbo bó ṣe sá kúrò nínú ẹgbẹ́ kan, sá kúrò nínú ẹgbẹ́ kan, ìkọ̀ọ̀kan náà ti ní gbogbo wọn. Ìkọ̀ọ̀kan ó ní nǹkan tèmi ń gbà, Ọlọ́run máa gbà wá lọ́wọ́ wọn. Ẹ má kàn fọkàn sí pé Buhari ti tẹ́lẹ̀ ló ṣẹ̀kú. Buhari tẹ́lẹ̀ kankan ò ṣẹ̀kú, kò ṣẹ̀kú. Bó ṣe rí nìyẹn. Ẹ má bètò bọ̀.
Ẹ ṣe gan, Àyè Èkìtì.
Ẹ bá mi kí ẹgbẹ́ kí ó ṣe ètò.
Wọ́n á gbọ́ mà.
Ẹ bá mi kí kẹ́kẹ́ kí n máa gbọ́, kí n máa gbọ́.
Ó dáa. Màmá Èkìtì.
Èmi nìyẹn, àyè bọ̀bọ̀ díjẹ́ bá dé.
Ẹ ṣé gan wa.
Iṣẹ́ ọ̀gá nà iṣẹ́ takuntakun o.
Yes, ma.
Àríṣẹ́ ọwọ́ yín.
Ẹ ṣé gan wa.
Ìbùkún ni fún mi nínú ilé, ìbùkún ni fún mi lọ́nà àjò mi, ìbùkún ni fún mi.
Ọ̀rọ̀ ní Ìyá Èkìtì ti sọ àti àwọn tí wọ́n ti pè wọlé, wọ́n mú ọ̀rọ̀ jáde, pàápàá jùlọ Àyẹ Mr. Ayékòótọ́ Ẹlẹ́gbọ̀n Àgbà, àwọn náà sọ̀rọ̀ nípa ọ̀dọ́.
Wọ́n sọ̀rọ̀ o.
Wọ́n sọ̀rọ̀ nípa ọ̀dọ́. Ẹ̀yẹ Èkìtì náà sọ̀rọ̀ nípa ọ̀dọ́. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ nípa àwọn tí látàrí pé àwọn ọ̀dọ́ wọn ò ṣe ohun tó yẹ kí wọ́n ṣe.
Kán ṣe, bẹ́ẹ̀ni.
Ìpè wọlé. Àwọn tí wọ́n ṣe tó yẹ kán ṣe. A dẹ̀ mọ̀ wípé gbogbo bá ṣe ń ṣe náà, a mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà yóò dà, yóò dà lágbára Ọlọ́run.
Àmì o.
Ṣùgbọ́n nínú kókó ọ̀rọ̀ tí wọ́n ti ẹlẹ́gbọ̀n àgbà sọ nípa àwọn ọ̀dọ́, wọ́n ní ó ṣàwọn kàyéfì nígbà táwọn ọ̀dọ́ tí wọ́n rí tí wọ́n pọ̀, tí wọ́n kóra
tí wọ́n tún kóra wọn jọ nú bọ́ọ̀sì.
Kọ́ ló ń ṣàánú fún
Òun ni mo ṣe sọ nínú ọ̀rọ̀ mi wípé ebi.
Ebi.
Hello.
Hello, ẹ káàbọ̀ mà.
Ẹ káàbọ̀ mà.
Ẹ kú ètò.
Àwa nìyẹn.
Chief Mrs. Abraham Ilo, Senior Advocate of QH Radio.
QH Radio.
Ẹ káàbọ̀ mà.
Ẹ ṣe àdúpẹ́, ayé bọ̀bọ̀.
Yes, ma.
Mo kí dídé bàtò, mo kí Aláàjì o. Ẹ kú àtàárọ̀, ẹ kú ètò.
Yes, ma.
Mo kí gbogbo ilé o, mo kí gbogbo àwọn táwọn àǹbá kọfíìsì o.
Ẹ káàbọ̀ mà.
Ẹ ṣé sà.
Yes, ma.
Yes sà. So lórí ètò tẹ́ gbé wá nípa pé ọ̀rọ̀ tó ń sọ, mo gbọ́ tán ní pé oyè ọkọ òun ti kú láti 2017.
Bẹ́ẹ̀ni ma.
Àtẹ̀yí tẹ tún ní the other aspect kété ní the second one yẹn náà o.
The second one nípa àwọn youth.
Wípé wọ́n kọ pé mo fẹ́ rántí ẹ̀.
Ọ̀rọ̀ tí Aisha kọ, the write up tí Aisha Buhari sórí Facebook pé ṣé òótọ́ ni àbí irọ́ ni?
Tí Aisha Buhari kọ.
Wọ́n ní wọ́n sọ pé ọkọ òun ti kú láti 2017.
The other one náà ni àwọn èèyàn sọ̀rọ̀ wípé Jubril ló kú nísìnyí, pé General Buhari ti kú tipẹ́, wípé Jubril ló kú nísìnyí, pé kì í ṣe Buhari ló kú. Awuyewuye tó ń lọ tí à ń gbé yẹ̀wò nìyẹn mà.
Ẹ ṣe, ayébọ̀bọ̀, ẹ ṣe. So òun náà níṣẹ́ rí ayébọ̀bọ̀ kọ́ lọ́n kó ṣàṣàánú fún wa ni.
Àmín.
And gbogbo àwọn nǹkan tá à ń ṣe yìí, ó nítumọ̀ bí a ṣe ń sọ àwọn nǹkan tá à ń ṣe, kì í ṣàwa nìkan là ń gbọ́. Tá bá dẹ̀ ń pass fake news, kò bójúmu tó. Ṣó ti yé wa?
Bẹ́ẹ̀ni.
Ní pé tó bá jẹ́ pé kì í ṣe èmi náà gbọ́n gbà yẹn tó ń sọ pé ghost Buhari ni ìgbà tó jẹ president gbádàkókò bàbá ṣàsùn. Ẹni tó ní ìyàwó ṣe mọ̀ pé even ẹ̀ẹ́dẹ̀ máa wò ó pé ńgbà yẹn gan AI ò tí ì gbalẹ̀ tó báyìí ńgbà yẹn. Tábà sọ pé artificial intelligence ni wọ́n ń lò, ṣe understand? We have to be careful of àwọn information tí à ń circulate. Number one ni pé former president yìí ó ṣẹ̀ṣẹ̀ kú ni. Ẹ jẹ́ ká fún wọn, kí àwọn èèyàn fún family yẹn láti mọ̀ ọ̀nà ọkọ wọn. Lóòótọ́ àmọ̀págbàlagbà ni, ètùtù years wọ́n ṣe sọ, ó ti rọ́mọ, ó dẹ̀ ti rí ọmọ ọmọ, àdúpẹ́ fọlọ́run. Àmì wọn ò dẹ̀ lè sọ pé ó kúkú asán, ó kú, ó dẹ̀ fi ẹ̀yìn tó dáa lélẹ̀ fáwọn family ẹ̀. Bọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, gẹ́gẹ́ bí àwọn ibi táwa wà yìí, tírú nǹkan bá ṣẹlẹ̀, no matter how old the person is, wọ́n máa ń ní pé ká fún wọn ní oore ọ̀fẹ́ láti mourn, ká fún wọn ní space in every area, whether lórí news gan ni. Even ìgbà míì máa wà tó jẹ́ pé gbogbo àwọn tó fẹ́ bá wọn lọ ṣe burial gan, wọ́n máa sọ fún wọn wípé wọn ò fẹ́ kí ẹjọ́ ẹ hold on. Hello, ṣé àgbọn mi sà?
À ń gbọ́ yín mà.
Ẹ ṣe sà. So ní pé wọ́n máa ní ká fún wọn ní orí ọ̀fẹ́ láti ní pé ká jẹ́ kí wọ́n mourn. Ìdí ni pé ṣe mọ̀, family come first. Báyìí là ń ṣe ń lè wọ ẹ̀rọ bòmíì. Gbogbo nǹkan tí ayé sọ, tí àwọn èèyàn ń sọ káàkiri, kò dáa, kò pọ́n wa lé. Nǹkan tá a bá rí, nǹkan tí ò bá ṣòótọ́, ká má ti torí pé bóyá a fẹ́ create content, a fẹ́ káwọn èèyàn gbọ́ wa, a fẹ́ blow, àbá fẹ́ whatever, ká máa gbé information tí ò right. Kò ìyẹn ò bójú mu. Number one, a fi ń pa orúkọ tí ò dá lé àwọn tó ń ṣerú ẹ̀ náà sanra wọn. Number two ni wípé àwọn tí à ń sọ kínní nípa ẹ̀, a tún tú egbò ọkàn jáde lára wọn ni, because a tún máa fún wọn ní àròkàn. So all of these things, ìyẹn kọ́ ni focus wa. Focus wa tẹ̀mí rò pé ó yẹ ká máa sọ ni pé kí ni àwọn nǹkan tó ṣe,
Kí ni àwọn nǹkan tó kù díẹ̀ káàtó tó jẹ́ pé ńgbà tó wà láyé tá a fìpò yẹ kó ṣe tí ò ṣe, ká wá máa fi lo ìyẹn la máa fi pe àwọn ìjọba wa àti àwọn aráàlú, ká máa fi pera wa níjà wípé òun ló délẹ̀ yìí.
Mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Kò sí ọmọ pa máa ń sọ kò sáwọ́ àìkú, gbogbo wa là ń lọ.
Bẹ́ẹ̀ni.
Àánú la rí gbà, àtẹni tó darúgbó, àtẹni tó àgbàdúrà kú ọmọ kékeré, bọ̀tún tọ́lọ̀ fi ń jèmi ni fún wa nìyẹn. Ohun tí Ọlọ́run fi bá ṣe dáyé, àmọ́ ìgbà tó àkókò bá tún dé náà àtún ní mọ̀ ṣó ti ń yé wa. So gbogbo àwọn nǹkan tá à ń rí yìí, ó yẹ kó ká máa kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Wọ́n ní aṣiwèrè ń kọ́rọ̀ jọ, kò mẹ́ni tí ó lò. Gbogbo àwọn ìjọba wa àbáwọn tó wà nípò agbára tó máa ń lo ipò kọ́ rántí wípé ìjọ kan máa wà tó máa gbé apá tí ò ní ṣe é gbé, tó máa gbé ẹsẹ̀ tí ò ní ṣe é gbé.
Bẹ́ẹ̀ni.
Ààyò ẹnikẹ́ni abá ìdílé Buhari, abá wọn kẹ́dùn. Èmi ò gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, because téèyàn bá jókòó tó bá ń ro ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀dẹ́ ni. Ta ló mọ̀ ọ́ ṣe? Who is perfect? Nobody. Who is righteous? Nobody. Lóòótọ́ ó lè máa dùn wá gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rere, wípé bóyá gẹ́gẹ́ bí ìjọba, gbogbo ibi tá a gbẹ́kẹ̀lé, gbogbo nǹkan tá a nírètí nínú wọn láti ṣe, wọn ṣe fún wa.
Bẹ́ẹ̀ni.
Yes, and we have every right lóòótọ́ láti sọ bó bá ṣe hàn sólúkálùkù, but àwọn nǹkan tá a bá ń sọ, èyí tó a bá mọ̀ wípé òótọ́ ọbẹ̀ ni, ẹ jẹ́ ká sọ ọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Èyí tí yóò bá kí ń ṣe òótọ́, ẹ jẹ́ ká mọ̀ pé bó ṣe rí lójú tèmi nìyí o. Tó bá ẹgbẹ́ tó kan wá lánàá náà ní second segment ẹ ní pé bóyá àwọn kan ní bọ̀bọ̀ kan ní òun donate kidney fún òun, wípé kínní.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ gbọ́ tẹ̀ ń ṣàlàyé pé 50-50 bó ṣe yẹ kí ilé ayé rí nìyẹn. If you are not sure of things, let's give the person or the situation benefit of the doubt.
Bẹ́ẹ̀ni.
Let's say it's an assumption. She understand?
Yes, ma.
So and àwọn nǹkan kan wà tó jẹ́ pé kì í ṣe gbogbo ìgbà náà la máa máa assume, especially àwọn nǹkan, àwọn ọ̀rọ̀ tó bá yẹ pé they are controversial issue. We have to tread softly. She understand? Because ó bá pẹ́ àwọn ìlú tí òfin gbé ti ń ṣiṣẹ́ ni, kó tiẹ̀ jẹ́ common man ní Buhari, tó bá gbérù àwọn ẹni bẹ́ẹ̀, òfin máa ṣiṣẹ́ ọwọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ ká máa sọ nǹkan tá à rí ẹ, ó ti kú láti kinní kan, tó bá ti kú, ó ṣe wà níbẹ̀ tó fi ṣọdún 8. Aṣáàrí tó ń sọ̀rọ̀, adẹ̀rí táwọn èèyàn ń tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó ṣe first term yẹn, tó ń sọ pé láti ìgbà tó fi ṣe tó fi jẹ governor ní 2015 or so, alẹ́ ayébọ̀bọ̀, ó wá sí òṣèbọ̀ wá bá Trump. Ìgbà ẹni Trump wà tó jẹ president ní first term.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tẹ̀bá rántí gbà iná sọ pé mo I was listening to the news tí wọ́n àwọn journalist tó ń lọ síbi kíní press conference tó ń ṣe nígbà tó meet Trump ńgbà yẹn. Ìgbà wọ́n tó ń throw questions sóhun àti Trump, wọ́n wá specifically bí Buhari léèrè nígbà yẹn, former president Buhari, pé kí ló rí sí ọ̀rọ̀ tí Trump ń sọ. Ó dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ Trump pé wọ́n ń pe Nàìjíríà ní ṣítò. Ó ní òun ò gbọ́, ó ní nǹkan tóun ò bá dẹ̀ gbọ́, òun ò lè sọ sí. Ṣe understand?
Àgbọ́yé mà.
Wípé ok, tó bá jẹ́ pé òjijì ẹ̀ ni, tó bá jẹ́ pé lóòótọ́ ló ti kú, ṣé òkú ẹ̀ ló wá bá Trump ló fly láti Nàìjíríà wá sí US? A dẹ̀ ń rí tán dẹ̀ ta dẹ̀ ń rí live táwọn èèyàn dẹ̀ ń bi léèrè abẹ́ get. So àwọn nǹkan yìí lóòótọ́, bá ṣe ń sọ pé tá bá, when you see something, say something. Àwọn tá a bá máa sọ, ẹ jẹ́ ká máa ṣe òtítọ́. Bá ṣe ń sọ òtítọ́, òdodo ló ń gbórílẹ̀-èdè lékè.
Bẹ́ẹ̀ni.
Àwọn nǹkan ibi tá a bára wa ní, ẹ wo ọ̀rọ̀ Mohbad náà, màá tún yà síbẹ̀ nípa pé ká rí òótọ́ ọ̀rọ̀ lẹ̀, ká máa fi ẹ̀tẹ́, ká máa fi pàlàpàlàpà, òun ló gbé wa débi tá a dé yìí.
Bẹ́ẹ̀ni.
And cause tó yẹ ká máa fight fún ni pé kí ni bàbá yìí ṣe ìgbà tó wà ní military. A feel pé military discipline yẹn, ìgbà tó jẹ́ civilian president, á gbé wá. But ó ṣe ní láàánú pé bóyá ó disappoint the majority of us because expectation wa nú ẹ̀ ó high.
Bẹ́ẹ̀ni.
Ohun tẹ́mi dẹ̀ lè sọ ni pé gbogbo ìgbà yẹn ló ti ń ṣàárẹ̀, because láti first term ẹ̀, first regime ẹ̀ tó kọ́kọ́ ṣe, the first 2 years, ó ń lọ gba treatment ni. Tó bá yẹ pé bóyá ńgbà tó fi jẹ́ president at a younger age or tí ò tí ì ní health issue, maybe he would have performed better, who knows? But Bible sọ pé ó ní gbogbo wa láti ṣẹ̀, láti kùnà gbọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni. Wọ́n gbòòrò.
Ó ní tí òun bá ń sàmì ẹ̀ṣẹ̀, ta ló lè dúró? Tí ìyàwó bá tiẹ̀ sọ pé ká dáríjì ọkọ, tàbá rẹni tó sọ, tí ìyàwó ò dẹ̀ sọ bẹ́ẹ̀, ó dà ṣé gbogbo wa kọ́ la ṣẹ̀ ni? We must not dwell on our past. Kì í ṣe pé because tá a bá wo past, a lè move forward, A ní láti wo ẹ̀yìn wò, ká wo ibi tá a ti ń bọ̀, ká wò ó pé kí àwọn nǹkan wo la ṣe dáadáa, èwo ló kù díẹ̀ káàtó, èwo la àtúnṣe lè wà, but you must not dwell too much in it.
Bẹ́ẹ̀ni.
You understand? Àwọn nǹkan tó jẹ́ pé mo máa mú ìyípadà rere òun láti máa lá láti máa ṣe.
Bẹ́ẹ̀.
So ìpèníjà lèmi máa pe gbogbo àwọn aráàlú wípé ṣáàrí nǹkan tó ṣe tó dùn mọ́ wa, àárọ̀ àwọn tó máa sọ pé ó dùn mọ́ wa. Ẹ wo Pásítọ̀ Túndé Bákàrè, ó sọ experience ẹ̀ pẹ̀lú ẹ̀ nígbà tó ń interview ẹ̀.
Bẹ́ẹ̀.
Èmi ò dẹ̀ lè sọ pé wọ́n parọ́. Bó ṣe rí lọ́kàn tiẹ̀, ìhà tó kọ sóhun, òun ló sọ yẹn.
Bẹ́ẹ̀ni. Ló sọ.
Buhari tó ń mọ̀, òun ló sọ yẹn. Tẹ̀bá tún rẹ́ lòmíì, ẹlòmíì náà sọ bó ṣe rí.
Bẹ́ẹ̀.
So èèyàn ò lè dúró, èèyàn méjì ò lè dúró bákan náà.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tí tẹ bá fẹ́ sọ̀rọ̀ nípa mi, ohun tẹ́ ẹ mọ̀ lẹ máa sọ, ohun tó dẹ̀ hàn sí yín nípa mi lẹ máa sọ. Tẹ́lòmíì bá fẹ́ sọ̀rọ̀, ohun tó hàn sí bó ṣe rí mi ló ṣe máa sọ. Bí ilé ayé ṣe wà nìyẹn,
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
ayé bọ̀bọ̀.
Yes, ma'am.
So bẹ́ẹ̀ náà dára ṣe máa ń sọ pé èèyàn ò lè gbáre kó má gbàbí, àní gbàbí lórúkọ Jésù.
Àmín mà.
So gbogbo nǹkan tá à ń rí, ẹ̀kọ́ ni, a lè ṣaláì má sọ, but that is not the bone of contention. Bone of contention sẹ́mi ni pé ká allow family yẹn kán mourn family wọn, kán mourn loved one wọn
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ni.
tó ti lọ sùn, ká fún wọn ní respect yẹn.
bẹ́ẹ̀ni.
A lè sọ pé bóyá àwọn nǹkan tó ṣe kò dùn mọ́ wa nú, àbá ara àwọn tí ó dùn mọ́ wa nú, ìyẹn ò lè ṣaláì má wáyé, but let's respect the family, let's sympathize with them, because àwa náà máa dàgbà.
Bẹ́ẹ̀ni.
Ibi táwọn kan ti lọ, àwa náà lọ bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí náà máa sọ pa tiwa náà? We should think about that. Tí àwọn èèyàn, tí àwọn loved ones tiwa náà tó bá wà níbi position tó wà, táwọn èèyàn ń sọ nǹkan tí wọn ò rí, báwo náà ṣe fẹ́ kí àwọn èèyàn tiwa náà kàn máa feel? Wọn ní ká fi iná jọmọ jó ara wa ká tó fi jóyàn.
Ara wa kàtó jọ yìí bẹ́ẹ̀.
So nǹkan tẹ̀mí lè ṣe nìyẹn. So ẹ̀kọ́ là ń kọ́ lójoojúmọ́, àdẹ̀lẹ̀ṣẹ̀ aláì má rírú ẹ̀, because iye ayé ta wà ń ṣe ayélujára, everybody is rushing for fame, they are rushing for content, but let's be careful.
Bẹ́ẹ̀ni.
And that's why you see the government coming out with different laws, cyberbullying law and all that. Nǹkan tí ò ṣẹlẹ̀, fake news ká máa gbé káàkiri kò ní help wa.
Bẹ́ẹ̀ni.
Ohun tó máa ṣe wá láǹfààní lèmi máa rọ gbogbo wa wípé ká máa sọ. Even if you want to criticize, ẹ jẹ́ ká criticize constructively, kì í ṣe pé ká máa gbéra wa ṣépè.
Pàápàá jùlọ àwọn ọ̀dọ́ wa, àwọn ọ̀dọ́ wa.
Bẹ́ẹ̀ ni sà. Àwọn ọ̀dọ́ wa, èmi máa gbà wọ́n níyànjú ni pé àwọn tí Ọlọ́run bá fún ní orí ọ̀fẹ́, ní aspiration láti darapọ̀ mọ́ ìjọba ayébọ̀bọ̀, ẹ jẹ́ kán darapọ̀. Wọn ò lè pa wá tán.
Nǹkan tí mo sọ náà nìyẹn mà.
Wọn ò lè pa wá tán, ayébọ̀bọ̀. And we start, ẹ wo nǹkan tí VDM ń ṣe, ọgbọ́n wà nù nǹkan tí VDM ń ṣe o.
Bẹ́ẹ̀ni mà.
A sọ pé bí mo ṣe sọ ṣáájú, láì tiẹ̀ tí ìdárúkọ VDM, láì tí tún sọ pé ọ̀rọ̀ youth tẹ sọ, ayébọ̀bọ̀, ni pé gbogbo wa la ní quotas tá láti contribute sí ìlú yẹn, sí development of that country. We have it. Ká kọ́ bẹ̀rẹ̀ láti inú ilé wa. Báwo la ṣe ń kọ́ àwọn ọmọ wa? Irú ẹ̀kọ́ wo la ń kọ́ wọn? Irú orientation wo la ń fún wọn ládùúgbò tá à ń gbé? Ipa wo la ń make? Gbogbo ẹ̀ náà kọ́ lówó. Ẹni tí ò lówó, knowledge wo là ń impart àwọn ọmọ wa? Báwo la ṣe ń sọ pé kán lọ behave nínú society? Tó ń bá hùwà tí ò dáa, báwo la ṣe ń correct wọn? Báwo la ṣe ń correct àwa náà? Báwo la ṣe fáwọn ọmọ wa náà láyè láti sọ pé, "Àmọ́ mi, daddy, nǹkan tá a ṣe yìí ó kù díẹ̀ káàtó, this is what I see"? We should engage each other more ládùúgbò. Tó bá ní ká wá ṣe sanitation, ṣáà ń participate. Táwọn ò bá ráyè, ṣáà ń sọ pé káwọn ọmọ wọn lọ bá a participate. Those are community work, community effort. Tá a bá bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn, a máa rí ìyípadà rere. But tá a bá kàn criticize ara wa ní gbogbo ìgbà, ìyẹn nìkan la máa máa rí, and àwọn tó ń rule wa náà ló sì máa máa rule wa. But ìjọ kan, àwọn tó ń ṣe dáadáa, tó ń dọ̀ fẹ́, tó ń dẹ̀ ní ìyànjú, tó ń dẹ̀ ní passion láti ṣe, ẹ jẹ́ kán darapọ̀ mọ́jọba. Let them start from somewhere. Ìjọ kan ìyípadà máa wà, but tá a bá ń sá sẹ́yìn, a lè rí.
Bẹ́ẹ̀ni.
Àwa náà láti participate. At the same time, mo fẹ́ gba àwọn ìjọba wa kọ́ engage àwọn youth wa more. Baba Tinubu, I'm calling you. I've talked about him on a personal note lẹ́ni. I've met with him one on one. Allow the youth. Is somebody to respect yàn and is always eager láti listen sí yàn. Ayé bọ̀bọ̀, ẹ jẹ́ káwọn youth wa where manner tó ń bá fi lè wà involve, kán wà involve.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ní Honourable Abike Dabiri, ó sọ pé àwa tá wà ní diaspora gan, àwọn fẹ́ participate pẹ̀lú wa, wọ́n fẹ́ partner pẹ̀lú wa pé bí a ṣe lè make Nigeria a better place. Àwọn tó bá ní aspiration yìí, they should come forth. We should look for information. A lot of information ló wà nílùú yẹn tá a lò, tó jẹ́ pé ó lè help wa, but we are not using it.
So tá a bá look fún information yẹn àti báwo la ṣe lè lò sọ́nà tó ta àti sọ́nà tó yẹ, àwa náà make another contribution yẹn. But tá a bá ń sá sẹ́yìn, kò ní make any impact. Káwọn ìjọba àti àwọn tó ẹ pé agbófinró wa kọ́ lè má máa rò pé àwọn youth yahoo boys ni wọ́n, yahoo boys ni wọ́n. Báwo lẹ̀yin náà ṣe lè ràn wọ́n lọ́wọ́? How do you want to change their mentality? Ẹ má máa lọ ní àdúgbò kó yẹ pé ẹ rí ọlọ́pàá, rí aráàlú, àbó rí youth kan ní kinní, youth ti ń sá fún wọn. We are not enemy of each other, but ibi tá a ti máa bẹ̀rẹ̀ ayé bọ̀bọ̀ ni pé kó jẹ́ ká ní freedom of speech. A ní ká sọ̀sọ́kùsọ irú eléyìí tá à ń sọ yẹn, ọ̀rọ̀ tí ò ṣojú wa àbí tá à mọ òkodoro ẹ̀, á má jẹ́ ká sọ. But tí ìjọba wa jẹ́ kí aráàlú mọ̀ pé tó àwọn èèyàn bá ń sọ̀rọ̀, kò sí bẹ̀rù bójó fún wọn. People who want to engage the government more, but táwọn èèyàn bá ń sọ̀rọ̀ with fear, tẹ́rù bá ń bà wọ́n pé àkín tó sọ̀rọ̀ àbí tí n bá fẹ́ ṣe nǹkan, àwọn kan bóyá wọn àdẹ̀ wọ́n sí mi, wọ́n máa ṣọ́ mi lọ́wọ́, ṣọ́ mi lẹ́sẹ̀. We are not helping each other. We should live in a conducive atmosphere, ibi tá a lè pè pé ah, mo jáde, mi ní máa wẹ̀yìn tí n bá ń jáde lọ. A sọ pé ìyẹ crime ò ní sí, crime máa wà, but how do we reduce the crime to the barest minimum? Àwọn nǹkan tí èmi máa gbà wá níyànjú láti ṣe nìyẹn. Àwọn youth wa, bí mo ti ṣe sọ ṣáájú, ẹ jẹ́ kán engage in community work, volunteerism. Àwọn tó fẹ́ ṣe internship, àwọn tó bá ní knowledge, ẹ jẹ́ kán gbà àwọn ọmọ wa níyànjú. Even kan tó kúrò ní school, láti secondary school, iṣẹ́ wo ló fẹ́ ṣe, ọ̀nà wo ló fẹ́ gbégbà kí n tó ṣe tán, flat wo tí n bá máa lọ ṣe IT, àwọn iṣẹ́ wo ló wà available fún mi, course tí mo read ni. Ẹ jẹ́ ká enlighten àwọn ọmọ yìí nínú ìjọba. Ẹ jẹ́ kí ìjọba gan kan darapọ̀ mọ́ aráàlú. Gbogbo ẹ̀ náà kọ́ ni pé àwọn civil servant ló lè ṣe é. Àwọn aráàlú kan wà tó jẹ́ pé wọ́n fẹ́ ṣe iṣẹ́ fún ìlú láì gbowó lọ́wọ́ wọn. How do you help these people to get involved? Àwọn nǹkan tó ń ṣe nídàálẹ̀ nìyẹn. Àwọn èèyàn volunteer tó yẹ pé wọn ò sanwó fún wọn, tínú wọn dẹ̀ ń dùn láti ṣe, tó dẹ̀ jẹ́ pé àwọn tó ń ṣe gan pàápàá, anywhere tó bá lọ, tó bá ní àmú volunteer níbí báyìí, ní company báyìí, àbí mo volunteer pẹ̀lú ìjọba níbí báyìí, wọ́n recognize wọn. It's more than money. It's not all about money, because owó, ọgbọ́n ó ju owó lọ. Téèyàn bá lọ́gbọ́n, báwo ló ṣe fẹ́ lówó? Tó gbogbo nǹkan wọ̀nyí, òun ló máa help wa. Ọlọ́run á ràn wá lọ́wọ́. No man is an island and nobody is perfect. Kò tẹ́ni tó mọ̀ ṣe tán. We are learning every day and learning is a continuous process. So Ọlọ́run á fún wa ṣe. Ẹ ṣe àdúpẹ́ sà.
Ẹ ṣeun.
Mo kí gbogbo lélẹ̀ nǹkan tó ẹ máa bẹ́tò lọ sà.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan.
Ó dà, yes sà.
Ìbùkún ni fún mi nínú ilé, ìbùkún ni fún mi lọ́nà àjò mi, ìbùkún ni fún mi.
Bẹ́ẹ̀ gbogbo ètò tí Quadri Hamzat bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìlé toko. Ẹ tún fẹ́ tajà ni, ẹ fẹ́ rajà ni, ẹ fẹ́ polówó ni, Quadri Hamzat.
Nígbà tí a ń ṣètò lọ náà ni tí mo Mrs. lọ ń sọ̀rọ̀ lọ́wọ́, call Mr. Abdullahi wọlé. Tí call ń bá wọlé, ká tó kúrò lórí ètò, a máa gbé call wọn. Nípa ọ̀rọ̀ tí Mrs. lọ sọ, a rí i pé àwọn náà ti sọ púpọ̀ nínú ètò tí a gbé wá lónìí, látàrí pé àwọn náà wọ́n má bàa tí wọ́n wá ní. Nínú ọ̀rọ̀ tán dẹ̀ sọ tí mo dì mú ni wípé látàrí bí wọ́n ṣe ń bí àwọn ṣe ń bá wọn kẹ́dùn, ó yẹ kí àwọn yẹn bá wọn kẹ́dùn ni, kò yẹ kó tún máa dá rú pé Gbàdá sẹ́yìn pé ẹnìkan ló kú, kì í ṣe ẹnìkan ló kú.
Kó tún máa dọ́rọ̀ padà sẹ́yìn. Bẹ́ẹ̀ni.
Hello, ẹ káàbọ̀ sórí ètò.
Ayé gbẹ̀ngbẹ̀.
Hello, ẹ káàbọ̀ sà.
Ayé.
Yọ́nyán tù.
Yányán tù.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò, bàbá.
DJ Babs J.
Bàbá.
Mo kí yín o.
Àwa nìyẹn.
A kó ètò.
Yes sir.
Mo kí Alhaji náà o. Mo kí gbogbo ilé o.
Yes sir.
A kú iṣẹ́, a kú, mo kí gbogbo family member. A kú kó ba lè dá.
Yes sir.
Oh, for the most part, everybody ti sọ the way tó ṣe rí, and I strongly agree with nǹkan tí everybody sọ. My own is just a little token tí mo fẹ́ add mọ́.
Ìlú wa is just like a family. Tí in every field ní life, everybody ò lè ní quality kan náà.
Bẹ́ẹ̀ni.
Ó lè jẹ́ quality tẹ́yìn bá ní, ó máa nídìí tọ̀dọ̀ tèmi. Nǹkan tèmi náà bá ní, ó máa nídìí tọ̀dọ̀ tẹ̀yìn. Àwọn ẹlòmíì ló máa jẹ́ initiator tó máa initiate a plan. Àwọn ẹlòmíì, tẹ́lòmíì bá dẹ̀ initiate plan, èèyàn tó initiate gan sef, ó nídìí editor tó tún máa farabalẹ̀ tó wo kinní yẹn, tó tún máa wọ̀ pé ok, ṣé ká tó adjust ẹ̀ bíbá, ká tó adjust ẹ̀ bíbá.
Bẹ́ẹ̀ni.
Everybody ló a tún nídìí èèyàn tó máa perfect ẹ̀. So everybody ló níbi tó ti tó níwúlò sí nínú taba, nínú ètò, nínú gbogbo ètò.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Kò bá jẹ́ ètò ilé ni, kò bá jẹ́ ètò ìlú ni, gbogbo ètò, kò bá jẹ́ ètò ibiṣẹ́ ni. That's why there is gbogbo everybody and the ability for everybody to play their role honestly and diligently, it goes a long way.
bẹ́ẹ̀ni.
Talk about the issue of the day. Èmi, àdúrà kọ́ ni tèmi, èmi àdúrà lèmi kọ́ máa gbà, because tó bá yá, ẹ mọ̀, ìyọ́kì náà máa sọ ọ̀rọ̀ Nàìjíríà máa fẹ́ súnyàn láti gbàdúrà gbà mí.
Bẹ́ẹ̀ni.
Dáńkò ń ṣe, but ìgbà ó máa fẹ́ súnyàn to be realistic, but ìgbà mi, because again, the ability of this selfishness, this selfishness òun náà ni now kíní gbogbo nǹkan tó, and everybody is talking for the most part, èèyàn sọ pé àwọn youth, àwọn youth, which is true, because gbogbo kíní yẹn ó ti ṣẹ́rí, ìlú ti bàjẹ́ bí ìlú, and ó pọ̀, ó pọ̀ lọ́wọ́ àwa youth ní àti youth, everybody. I was just looking at kíní kan ní Nàìjíríà ní èyí náà ni. There is this girl, ó pè rẹ̀ ní 19 years old, I don't know, ó gbé rẹ̀ sórí live social something. Ibẹ̀ náà ló ti ń sọ pé òun lọ báwọn èèyàn dáná. Ó ti múra ní múra tó ṣí gbogbo ara ẹ̀ lẹ̀ bí ẹni ń tajà o, bí ẹni ń ta body ẹ̀.
Can you imagine?
Ó tún ibẹ̀ náà ló ti ń sọ níbẹ̀ ni pé òun private chef lòun, òun máa lọ báwọn èèyàn dáná nílé. Tóun bá báyàn dáná nílé, wọ́n máa, tóun bá ti bá wọn dáná tán, òun máa tún fún wọn ní massage. Òun máa ní pé ṣé kóun dúró kóun fún wọn ní home service mọ́jú. The cheapest tóun ń gbà is 1 million, the highest tóun gbà is 5 million.
Abẹ́rẹ́ nǹkan, abẹ́rẹ́ nǹkan.
Lórí pé tó bá yá ń sìn, ó máa lọ bí tó ṣe ń rìn káàkiri tó lọ ń báyàn sùn yẹn náà, tó lọ ń bá wọn dáná tó bẹ́ẹ̀ náà ló máa lọ rìn tó máa lọ bá wọn sùn, wọ́n á pa, wọ́n á lò mọ́lé, àá tún máa pariwo, àá tún máa pariwo.
Wọ́n á fi ṣoògùn owó. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So again, that gbogbo kinní yẹn ó bàjẹ́ gan. We are talking about youth náà. Tá a bá ń sọ̀rọ̀ youth, let's talk about parents náà. Àwọn parents, àwa parents gan sẹ̀, báwo la yín tó àwọn ọmọ wa gan sẹ̀? Èèyàn kan ló bí gẹ̀yẹn náà náà. Everything is standard. Àwọn ìjọba wọ́n ń ṣe ok, tí bàbá Buhari yìí náà ń ṣe yìí, bàbá yẹn náà, èèyàn lè rí kéèyàn má sọ.
Bẹ́ẹ̀ni.
Bàbá yẹn náà flop now. Bàbá yẹn flop gidi. Tẹ́ ẹ bá lè ṣètò ìlú, you people should go and sit down.
That is it.
Go and sit down somewhere. Bàbá tó ń ṣe president Nàìjíríà ń sìn lọ́wọ́lọ́wọ́, àtìgbà tó ti wọlé, kí ló ti gbé ṣe? Nothing, nothing. Bàbá Buhari yìí náà, kí ló gbé ṣe títí gbogbo títí tó fi wà ń bẹ̀ tó fi lọ? Kí ni any single thing tá a lè sọ wípé ó reduce fún àwọn aráàlú? Ṣé ọ̀nà ni ó wá dá gègé ni? Ṣé even àwọn people yìí, wọ́n kọ̀ ya wèrè ni? Èmi ò mọ tó yẹ máa ń sugarcoat nǹkan. Wọ́n ya wèrè, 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 wèrè ló pọ̀ jù nínú gbogbo àwọn people yìí. How can you be a leader? Ó dẹ̀ lè náwó sí pé this is what I do. Ẹ lọ jókòó ńlẹ̀ yín mẹ́. Kò ń ṣe wọ́n ní gbogbo wọn, wọ́n lọ sí hospital ní out of the country. Wọ́n ní àwọn tí wọ́n tó wọn gan sef, àwọn tí wọ́n tó. Mo gbọ́ gbàtà lájì sọ pé bọ́ ṣe ń lọ sí hospital pé kò dà. Àwọn náà mọ̀ pé wọn ò tún hospital lè ṣe, wọn ò lè lọ hospital lè. Àwọn tí wọn ò tó gbogbo àwọn president gan sef, they don't use that hospital Nigeria. They will come here, they will go to UK, they will go to France, they will go to Sweden, they will go to Switzerland, they will go anywhere. They will go and be taking care of themselves. Are they good? Nigerians are good in all fields of life.
Let's just call a spade a spade. Ìgbà tó sọ pé bàbá yẹn, èmi, I don't pity them. I don't pity them. Mi ò pity anybody. Mi ò pity wọn rárá. Àwọn èèyàn tí mo pity, because ṣe rí nǹkan tó ń pè ní ìjọba gangan ni pé ìjọba, ṣé wọ́n sọ fún yín pé Yankee yóò ya wèrè ni? Tí wọn ò gbọ́dọ̀ tún wèrè tó wà ní Yankee, wọn ò ya wèrè Nàìjíríà rárá o. Wèrè tó ìjọba ní, ìjọba ló máa ń mú wèrè, ìjọba ló máa ń check wèrè. Ìjọba ni tí wọ́n bá jẹ́ kí àwọn èèyàn tí ó lè kọ̀ ti pọ̀jù ni, tó bá máa jẹ́ kí èèyàn kan, ṣebí èèyàn kan ní president Burkina Faso àbí kí ló pẹ̀lú yẹn tó rọra ń ṣèlú ẹ̀ díẹ̀díẹ̀ yìí, that young man, mi ò tẹ̀ mọ̀ bóyá kò ń ṣe Burkina Faso. Tó bá máa ṣe tòótọ́, Nàìjíríà will be good, nítorí pé wọn ò ṣe tòótọ́ ni now. I just don't know. Bàbá yẹn, èmi ò pity wọn o. Èmi ò, àwọn èèyàn tí yà ń jẹ now, èèyàn máa kúrò nínú ilé. Nàìjíríà ò tiẹ̀ wá, Nàìjíríà tiẹ̀ ti wá yí orí a lot of people. Nàìjíríà máa ó ti yí orí a lot of people. Èèyàn máa kúrò ní Nàìjíríà. Mo kàn máa wo àwọn program kan ní Nàìjíríà, people that are very very, àwọn èèyàn tí ò jẹ́ kó rárùn owó rárá, wọ́n á máa bá wọn sọ̀rọ̀ anyhow. Wọ́n á máa sọ̀rọ̀ carpenter. Tó bá sọ̀rọ̀ bàbá Mohbad, tí ò bá ṣe pé bàbá yẹn náà padà lọ ya wèrè later, tó bá sọ̀rọ̀ bàbá Mohbad pé à carpenter, pé carpenter lásán, carpentry is a very very wonderful job.
Bẹ́ẹ̀ni.
Plumbing is a very very wonderful job. Mechanic is a very very wonderful job. Àwọn iṣẹ́ gidigidi, but because we don't have a good economy àti ẹ̀ wọ́n ti bá gbó wọ́n wá, carpentry wá di is not a good job, plumbing is not a good job, mechanic is not a good job ní àwọn iṣẹ́ gidi. So until you are a doctor or you are a lawyer or you are an engineer, who says that? Ṣèbáwa náà wà ní side bíbá, ṣé wọ́n bí doctor kan dá kó sọ̀rọ̀ sí plumber anyhow ní Yankee Tower yìí? Ṣé wọ́n bí ọ̀hún lọ́ọ̀yà kan dá kó sọ̀rọ̀ sí anything? Ìgbà tó jẹ́ pé ó lè gbé nílé tó kọjá ilé tó ń gbé. Yes, wọ́n sanwó fáwọn doctor dáadáa, but as a plumber, as a kini, you have your own business as well. O kàn lè lọ bùgá sí anybody anyhow. Everybody is living comfortably. Àwọn leader wa yìí náà, àwọn olè wọn bílíkì, àwọn olórí burúkú yìí náà, asáfù lẹ́fọ́jì, àwọn lèèyàn kan nínú wọn ló máa kó billions of dollars tó fi jẹ́ kán lò fún millions of people. Àwọn ló ń kó jẹ. Èmi ò pity wọn o, mi ò pity anybody rárá. Kí mo fẹ́ pity wọn fún? Àwọn tí wọn ò múlùú wà òkè. If you know you cannot do it, get out, go and sit down somewhere. Ẹ máa lọ bí kúkú bí yíyẹ náà lẹ máa jà títí tẹ máa fi lọ dé ibi ipò yẹn. Àwọn ọmọ èèyàn tẹlómi ti pa kó tó dé ipò tó jẹ náà, because they are not thinking of àtúbọ̀tán, they are not thinking of. Ẹ wò ẹ tẹ́ tí wọ́n bá ń gbọ́ òun ni mo ti ń sọ fún wọn yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ yìí náà, ibi tí bàbá gbogbo wa náà lákòókò lọ síbẹ̀ tẹ́lẹ̀, èmi ò ṣáà ní ṣe account fún nǹkan tí mi ò jẹ.
Bẹ́ẹ̀ni.
Mi ò lè ṣ account fún nǹkan tí mi ò jẹ. Bí mo yóò jókòó tí mo yóò ṣe wàhálà life mi jẹ́jẹ́ yìí, ẹ̀yin tẹ́ ń kó nǹkan tó jẹ́ kí millions of people jẹ ẹnu ẹlẹ́wà yẹn, àti councillor, àti chairman, àti minister, àti senator, àti governor, wọ́n á máa sọ fún yín kẹ́ ẹ ṣe iṣẹ́ tẹ́ gbà, tẹ́ lọ tira yín sí, tẹ́ lọ ganu sí fúnra ara yín. Ẹ tún máa ṣe bí wèrè. Ẹ wo máa tán máa ń Sanwó-Olú yẹn, ẹ wo máa Sanwó-Olú yẹn. Tó bá ìgbà tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ wípé justice for Mohbad, Ẹ̀rí tí màá yẹn ń sọ̀rọ̀ bí ẹ pé ó fẹ́ ṣe favour.
Mohbad.
Ẹ̀rí bóyá ń sọ̀rọ̀ bí ẹ pé ó fẹ́ ṣe favour ní pé à kíní kan kíní kan. They don't have common sense. Wọ́n kọ́ dàgbà ni, wọn ò dánú, wọn ò ní làákàyè. They don't have common sense. Tó bá ní common sense ni wàá mọ̀ wípé responsibility ẹnìkan tó ń béèrè lọ́wọ́ ẹ̀ yìí, wàá máa bẹ èèyàn tó ń béèrè question lọ́wọ́ ẹ̀ ni pé ẹ jọ̀ọ́, ẹ má bínú, iṣẹ́ tá à ń ṣe ló pọ̀, we are going to get there. Bíi tí leader ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn. Ok, ẹ fún mi ní time. Ó ṣe mistake ni pé lẹ́sẹ̀kẹsẹ̀ ló rẹ̀ máa delegate èèyàn sí pé ẹ lọ bá mi wá ikú tó pa bọ̀bọ́ ẹ̀, kò gbọ́dọ̀ jọ lọ́la lọ. Why are you there? Ẹ wo, that's just my own bí tèmi ṣe rí ni o. I'm not just because wípé kakọ̀ máa complain complain, but.
But lọ́pọ̀lọ́ tèmi, needful tí mo mọ̀ òun ni mo ti ń sọ yìí, kí oníkálukú máa train ọmọ yìí dáadáa.
Ẹ ṣeun.
Because tá a bá máa train ọmọ wa dáadáa báyìí sí, ó ti bàjẹ́ látòkè, ó bàjẹ́ désàlẹ̀, ó bàjẹ́ dàní, ó bàjẹ́ dé everywhere.
Tiwa ló máa dà.
Ká máa train àwọn ọmọ wa dáadáa, ká dẹ̀ má jẹ́ kó pa wá, period. Ìyẹn ní tọ́dọ̀ tèmi.
Ẹ ṣeun sá.
Ẹ wo, ẹ kú Ẹ kú iṣẹ́.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sá. Yányán tù.
Thank you very much. Thank you.
Ló lè ṣe o. Ètò bàbá ètò rẹ o. Èmi Àbá Sàkúndé ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music, new Alhaji Àgbà.
Ìbùkún ni fún mi.
Bóò ní ṣe DJ Babs a ní nǹkan sọ lórí ọ̀rọ̀ tí
Ṣé rí gbogbo ọ̀rọ̀ tí wọ́n ti sọ pátápátá?
Náà sọ.
Gbogbo ọ̀rọ̀ tó ti sọ pátápátá làwọn náà ti sọ̀rọ̀ sí, tó dẹ̀ jẹ́ wípé ẹ má jà kúrò tanra wa.
Ọ̀rọ̀ mẹ́mẹ́.
Ọ̀rọ̀ bẹ́ńbẹ́, ẹni tó bá bá wí kó lọ tún bẹ̀ ṣe. Ntẹ́mi kọ́ máa rí tí mo kọ̀ rí fi kún náà ni wípé bó ṣe rí o, Bó ṣe rí, rántí ọjọ́ kan tó jọ́ kan tó dẹ̀ máa tún jọ́ kan tó jẹ́ pé wàá gbá pé wàá gbé apá ẹ̀ kò ní ṣe é gbé, wàá gbé ẹsẹ̀ kò ní ṣe é gbé.
Bó ṣe rí. Gbogbo àmàlà Mr. Sanyaolu náà ti ń pè wọlé nígbà tí Mr. Abdullahi ń sọ̀rọ̀ lọ́wọ́. Tí pé wọ́n bá wọlé, ká tó kásẹ̀ ètò ńlẹ̀, a máa gbé a sì wà lórí ètò fún bí ìṣẹ́jú díẹ̀ ká tó máa lọ. Mo ṣe tètè sọ lórí ètò pé bí Mr. Abdullahi ṣe, bí Ọ̀túnba Abdullahi ṣe ń bá a sọ̀rọ̀ lọ́wọ́ ní ikọ́ tí wọ́n náà ń wọlé, a ti gbọ́dọ̀ parí kan ká tó gbé kan. Mo ṣe sọ wípé tí pé wọ́n bá wọlé ká tó parí ètò, a ó gbé ìpè wọn lórí ètò. Ní ìṣẹ́jú díẹ̀, ẹ jẹ́ ká yan àwọn kan tí àwọn èèyàn ti bá a sọ. Yálà Ọ̀túnba Sulaiman ni o, Yèyé Ọ̀kín ni o, Mrs. Lọ ni o, Ọ̀túnba ni o, ètè mi náà sọ ni o, ètè yìí náà sọ ni o, èyí tọ́gà náà sọ ni. Ẹ jẹ́ àyàn ní ìṣẹ́jú díẹ̀ kó tó di pé.
Lórí nǹkan tí mò ń sọ lọ ni wípé ọjọ́ kan àjọ kan, wàá gbá apá kò ní ṣe gbé, wàá gbé ẹsẹ̀ kò ní ṣe gbé.
Àgbàpá kò ní ṣe é gbé o.
Àwa di abẹ́gbé.
A ó gbẹ́sẹ̀ kò ní ṣe gbé.
Àwa di abẹ́gbé gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń lò ó. Abẹ́gbé yẹn kò yé mi nígbà kan, orúkọ èèyàn máa ń pè, àmọ́ létà ló wá yé mi pé nígbà téèyàn bá ti kú lẹ̀ báyìí, wọ́n á wá ní ẹjọ́ ẹ gbé.
Ẹ jájọ gbé.
Ẹjọ́ àjọ Ó ti ń pẹ́ ńlẹ̀, àwa di abẹ́gbé.
ó ti ń pẹ́ ńlẹ̀.
Kí wá ló dé tó wà ṣe ní ṣe rere? Kí ló dé tó ṣe ní ṣe rere? Torí tó bá dìgbà náà, ìdáríjì ò ní ṣe, kò ní ràn mọ́. Gbogbo èyí tó ń sọ pé ìyàwó wọn ti jáde ẹ̀ka láti wá tọrọ ìdáríjì, ẹ má jà parọ́ tanra wa, kò rán, kò rán. Ẹ jẹ́ àtọ̀rọ̀ astaga fúru láìfẹ́ ní báyìí kí kọ́lọ́n kó dáríjì.
Iṣẹ́ owó kálukú ni ó máa dá lẹ́jọ́.
Ẹ má jà tanra wa, kò rán. Iṣẹ́ oníkálukú ló máa jíyìn.
Káwọn fèrè náà kàṣe ètò lẹ̀ látàrí àwọn tí àwa kọ̀ọ̀kan tá máa sọ wípé ìlú yẹn ti bàjẹ́, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ mọ́, kò sí tí Ọlọ́run ò lè ṣe.
N tí Ọlọ́run ò lè ṣe.
Kò tí kò sí tí Ọlọ́run ò lè ṣe. Bí Ọ̀túnba Ọ̀túnba sọ pé táwọn ìbá ń ṣépè fún Nàìjíríà kì í wú àwọn, ó mú wọn pé káwọn máa ṣàdúrà náà ni.
Àdúrà wa ní pé kó dáa.
Àdúrà náà la máa gbà fún orílẹ̀-èdè Nàìjíríà tó bá dà, ìlú wa náà ni. Tó bá dẹ̀ kú díẹ̀ káàtó, Ìlú wa náà ni.
Bí ó dẹ̀ dá mẹ́rin. Ìlú wa náà ni.
Yá, ká máa kàṣe tó lẹ̀.
A fi àsìkò yìí, a fi ń dágbére fún yín wípé ó dìgbà kan náà o, torí àti afẹ́ lọ ṣẹnu déédéé síbí.
Gbogbo gbà ní déédéé síbí.
Déédéé kí wà ní kí wọ́n á lọ sí báyìí.
Déédéé Pure, déédéé bottle water.
Mo fẹ́ lọ, èmi lọ fẹ́, ok, mo fẹ́ lọ sẹ́nu, mo fẹ́ lọ, ah, Alhaji, mo ti sá fún, mo ti sá lọ, ó fẹ́ bà yé mi jẹ́.
Ìbá sọ tẹ́lẹ̀.
Ẹyìn mo ti ṣẹnu déédéé, kí ló ti ń pè yìí?
Bottle water.
Bottle water ní tí mo jẹ láàárọ̀ yìí, kíní stick ni mo lò, stick ni mo ti ṣẹnu déédéé stick. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè fún kálukú. Ẹ̀yin tẹ́ bá wa dá sí, adúpẹ́ lọ́wọ́ yín o. Lágbára Elédùmarè, àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa wá, la máa máa dé bá. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babájídé. Ó dìgbà kan náà.
Látàpá bí lórúkọ Alhaji Quadri Hamza tí wọ́n bẹ̀rẹ̀ ètò àti lórúkọ tèmi náà Bímbọ́ Lágbàjú tó pé mọ̀ sí àyẹ̀wò àti lórúkọ Ọlọ́run Ọba tó bá wa bẹ̀rẹ̀ ètò yìí, tó bá wa wà níbí yìí tí ò sì ní fi wá sílẹ̀, lágbára kò lè fi wá sílẹ̀. Bóyá pé àwọn kan kẹsẹ̀ wọlé pé kọ́lọ́n fi wá sílẹ̀, Ọlọ́run sì dúró pé òun ni Ọlọ́run àwọn ọlọ́run, Olólùwà àwọn olúwa tó dúró ti wà. Látàpá bí yìí, ká máa kí wa pé Eré o, eré kàbìtì. Ẹ má gbàgbé onírọ́lọ́kan jọ̀kan yóò tuntun máa bọ̀, torí pé látàpá bíi èdè, àṣà àti ìṣe àwa la ní látàpá bí ká máa kí wa pé eré o, eré kàbìtì.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́.